Ní kò jẹ́ sí dọ́kídọ́kà sí o. Èèyàn ti màmí Rosula. Ayé ìbáyé yẹ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ. Yéé.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ah, ah.
Ayé ìbáyé yẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ o. Ọpẹ́lọpẹ́ rẹ. A ní ayé ìbáyẹyẹ rẹ o, ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Yéyéyéyé.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyé yẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ.
Ó yá, mo padà sọ́dọ̀ àwọn TMs TM Flopper ní tilé Tógó tán. Báńkẹ́mi Adétòrò. Queen Willie. Gbogbo àwọn TM Flopper nìyẹn. Àfúnkì Olúwa ní ìdẹ́bí ọmọ lọ́pẹ́. Jeheni mi Janet. Àtútù bèbí. Jókòó Tadé ọmọ ọba tí mo kí o. Abídẹ́mi Abídẹ́mi òòṣà. Ọmọ tó bá bí tó bíra ìbí tó yanjú náà ń pè ló ṣá o, àṣàyàn ọmọ ní. Abídẹ́mi òòṣà. Bí gbẹ́gbẹ́ yẹn bá jòkúta, omi ní ọ́fíìsì òòṣà. Ìgbọ̀nrí ajá ò gbọ́dọ̀ bẹ̀kún ní bùbá. Adémi Adémi o, òòṣà náà ni o, ọlọ́lá. Gbogbo àwọn tí ẹ lọ́ba pátápátá gbogbo yín pátápátá mo kí gbogbo wúlí làfúnkì mi o, ọlọ́lá. Sọmọdé kọjákọjá, gbàdúrà sí gànà rẹ, mi ò gorí rẹ síbi rárá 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 rárá. Ayin. Bí pẹ́pẹ́ yẹn bá jẹ́ òkúta, omi ní ọ́fíìsì. Ìgbọ̀nrí ajá ò gbọ́dọ̀ bẹ̀kún ní bùbá. Ọmọba. Jókòó Tàdé sábà gbóhùn lẹ́nu mi. Ọlọ́lá tí mo bá ròde òǹlẹ̀. Èèyàn mi ní. Àpáta tí mo gbójúlé kò lè jẹ́ káyé rí mi rárá. Rosula, mo padà sílé ọ̀nà ọ̀la tí mo bá ròde òǹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òtòrè egele rẹ o. Àdókìdókì mi o, Adéyínká. Òtòrè egele rẹ o. Yínká ọmọ aráyé lé o. Adéyínká sinmi lẹ́lúwa lẹ́lúwa sinmi.
Ó wà ní different different colours. Different different colours ló wà.
Sinmi lẹ́lúwa lẹ́lúwa sinmi. Bó ṣe ṣe bá ra ilé.
Good afternoon, ladies and gentlemen. Today is a very, very special day. Ooh. I wish I can play the song that I want to play, but unfortunately, I won't be able to play it because Facebook will, they will do their nonsense with my video. And Facebook, they're not taking it lightly with copyright at the moment. So I would have loved to play happy birthday song for this beautiful, lovely, amazing two loyal to the core member of House of TMS, Oreoluwa Bidemi. They're going to be having a virtual party. Have you ever seen in a group where they're having virtual party before? Have you ever seen it before? No. We started it, most especially even the online party. We started it and then everybody follows. Today, these two special people, Alayomi Oredola and my lovely, beautiful, amazing mommy. She's beautiful in and out. Oreoluwa Bidemi. They are celebrating their birthday. The virtual party is going to start, I think, at 5 p.m. And before I go into today's show, I want to quickly talk about these two people. You see, when you're talking about loyalty, hey, honey, when you are talking about people that are loyal to the core, there's two people are loyal, like, you know, when, you know, like the Omo Kekere that Dorcas is. Good afternoon, my mommy, Olutomi Shirimade. Good afternoon, ma. The Omo Kekere that Dorcas is. Let me just share this quickly, 1 second. You can see that this particular show is tagged to the Metropolitan Police, okay? And I will continue to tag them in every single videos of mine until they answer us, because something needs to be done. It is quite unfortunate that I had to tag it along with this birthday party, but it is what it is. I am still going to have a proper big massive show for the birthday party. So please, to those of you that are celebrating your birthday, I'm so sorry that I had to do this, but please, please accept it the way I'm doing it. You all know that I love you anyway. And we are going to be having a separate celebration tonight. I welcome each and every single one of you on board. Thank you very much for joining. Thank you very much for patronizing our business. We've sent out all your goods that needs to go out today has been sent out today already. Thank you. God bless you. Please, as you are coming in, if you're a woman, a woman that believes that no woman should be bullied, kindly click the share button on this video. This particular show is going to be in English throughout, and anything that is in Yoruba language, I will translate to English. There is nothing like mixture of Yoruba. We are going to speak in English throughout this particular show. And of course, throughout this, what do you call it? Throughout this awareness. This is an awareness. How long it's going to take, I don't know. And I want to tell you something. Anything that I start, I will finish it. This particular awareness, I am going to finish, okay? As I have started it, I will make sure that I finish it and I will not be distracted. If any other show comes up whilst I am having this particular awareness show, I am going to blank out that show and finish this awareness show. I will finish it and then come to that new, whatever it is, the new one that is coming up. Now, the two people, you see, since I have been on Facebook, I have experienced numerous betrayal. People have betrayed me, people that I trusted, people that I had belief in, people that I was in good term with, people that People that were so close to me, the ones that I didn't believe could do it, okay? I trusted them and they betrayed me. And I was kind of like heartbroken because I didn't expect the betrayal to come from them. I was heartbroken. I was shocked. Sometimes I couldn't hold my tears. Sometimes I think about it like, why are human beings like this? If you ask me, there's the person under the name Oreoluwa Bidemi. When they say somebody is this person, let me tell you now, that person actually is not a lover of anybody else, but a lover of Abike Jagaban, tẹ́ ń pè ní Tolúlọpẹ́ Adéoyè. And the person tó wà ńbẹ̀ yẹn, ó jẹ́ ènìyàn kan tó jẹ́ pé when you are talking about pé kéènìyàn tún lówó, àwọn náà tún ṣe kíni, àwọn náà tún wà well to do with, okay? And she saw how I was treated. You see, when I'm standing by people, I don't stand by people because I need to gain anything from you or because I want to get anything from you. I stand with people because I love them. I stand with people with the whole of my heart. And whenever I am with you, I will stay with you and I will do everything just to make you happy. And she saw how I stood by Abike Tolulope Adeoye, known as Abike Jagaban. And then how I was treated not nicely, how I was treated horribly. Hence, she decided that, no, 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 this is nasty. This is not nice. Actually, I am not going to continue to be loyal to you that call yourself Abike. You will not treat Dorcas like that, and I will stay with you. You see, it is very, very rare to find people like that. Some people, when they are with a group or when they belong to a group, okay, they will stay with that group and their loyalty lies with that person. But this person by the name Oreoluwa Bidemi, she acted and behaved like a mother that has human feeling. If you see the person under that, oh my gosh, she's so beautiful. So beautiful. You know when they say somebody is beautiful, so beautiful. I think I'm about, except if she has revealed herself to anybody else, I think I'm about the only person that knows who she is, except tó bá pé wọ́n ti fira wọn hàn somebody else though. She stood by me through thick and thin. She will, anytime I have something to do or anytime people are coming for me, she's always there. She doesn't look at my flaws. She doesn't look at what I've done right or what I have done wrong. When they see somebody love somebody genuinely, she loves me genuinely. She is a mother. She's a grandmother. She's very sweet in and out. I respect her very much. She understands the fact that I am, you see, I'm not one of those people that love phone calls. I'm not one of those people that picks up phone calls like that, like that. She understands that. She understands that I am not always available to talk on the phone, and she doesn't take it personal. And sometimes when I look at her, I'm always thinking, wow, even though I'm not one of those people that reply people all the time, all the time, all the time, she's still, you know, she's so loyal, she still finds time out to check on Dorcas, even though Dorcas is supposed to be checking on them as well sometimes. And I don't really, I'm not going to lie to you. She'll still check on Dorcas. When they come for Dorcas, she's there to do the dakpada.
I call her the production manager. She's amazing. Honestly, if I don't have anybody around me and I have somebody like herself, just one of herself around myself, it is enough for somebody like myself. She deserves to be celebrated. She's beautiful in and out. She does patronize my business. I don't know. I don't know. I have never met anybody like herself before. When I experienced the last betrayal, okay, the last betrayal that I experienced on Facebook, and all those people that gathered up together that wanted to betray Dorcas because they wanted to go and join another group, because they thought they were going to get something from that group. She, I'm talking about Madam, amazing woman, Oreoluwa Layomini, I thought she was going to go with them, honestly, because she was quite close to some of them. So I thought, okay, well, we've lost that person. And I was ready. I was ready to, you see, I am always ready to fight my battle myself. I always say it, me, I don't need a speaker. I don't need bloggers. All I need is this, my mouth, to talk. But you see, when you see people that they know that, do you know what? It's not as if she cannot do without us. She can do without us. And they are still standing there, loving you for who you are. You need to do what? You need to show appreciation and love to such people. Honestly, if anybody is to be celebrated on my platform, TMS Lovers, Oreoluwa Abidemi, Sister Layomi, Morenikeji Arike, Solomon Okeshola, those people and so many other people that whenever they have any celebration, I am going to come on this platform to celebrate them. All those people are amazing. Thank you so, so much for being so loyal. Your loyalty is out of this world, honestly. Thank you for the love. Thank you for the support. Thank you for your words of encouragement. Thank you for patronizing my business. Sister Layomini, you are an amazing woman. I have seen you once before. You're beautiful in and out. Thank you. Thank you for always looking out for me. I do see all your updates. I do see how you go out and you won't believe it that those two people, we don't even go inside inbox to talk. We don't have any group. We don't have anywhere. No, but they are so loyal. I am a lot younger than them, but they represent an auntie, a mother figure, and so on and so forth. Thank you to both of you. I wish you long life and prosperity. You will celebrate many more years in Jesus' name. I love you. I would have loved to play so many happy birthday songs, but Facebook, they are very, very strict with it. As a matter of fact, our page has been affected because of copyrights. Hence, you can see that some people are not getting notification. Hence, you can see that the advert, if you notice that whenever you come on my show before, you used to see the advert on the program. The advert is no longer there. Why? Because of copyright and of course a couple of flaggings. And I need to be extra careful not to post anything like that that will affect the page. Otherwise, we will end up losing our page. Not that if I lose this page, I don't have any other page. I have so many other pages. But I wouldn't want to reduce the quality of the page than it is at the moment. And that is why you will see that if you are posting anything that I know that can be flagged down by Facebook, you will see that I will not share it on my page because Even if I am not the person that is posting it, if it's been posted by other people and I share it, it will affect my page. So I need to be very, very careful with what I share at the moment. So thank you so much for your love. Thank you so much for your support. I love you. Once what I am preparing for you, once it's ready, I'll be able to play that. There is no copyright if I get somebody to sing for both of you, and it's just both of you's name that is inside that song. Nobody can flag it. That is why you will see that àwọn orin tó máa máa lọ lórí platform nsìn is àwọn orin tó jẹ́ pé they sang for us. You know, when we had the birthday party, àwọn orin tá máa máa gbé wọlé nìyẹn sìn. But anything like all those music from YouTube and all of that, no, I can't afford it. Good afternoon, Sister Shiliola. Sister Layomini, I love you so much. I love you. It's your special day, really, really. You know, thank you. And I can't wait to celebrate you. Just in case you don't know his page, this uncle is from Ewe Nation. He will be celebrating both beautiful souls on his platform. The picture is not clear. Which picture? He will be celebrating them on his platform. That is Uncle Agbedegbeyo. So please let us join him on his platform and, you know, celebrate these two people. They deserve to be celebrated. I don't know, the picture that's not clear. If you tell me, then I can adjust. Okay. So thank you. Let me just use my mouth to sing for you. And then I'll dance for you before the end of the show. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Mommy Oreoluwa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Sister Layomi. Happy birthday to you. I love you. I love both of you. Kindly help me to show them some love. Show them some love. They deserve all the love. Thank you so much for your love and support. May God bless you. May God bless everything that you lay your hands on in Jesus' name. May you never know sorrow. May you never know poverty. May you never know destruction in your life. May you never know or be close to people that will look for your downfall. For standing by me, Dorcas Adeyinka Omo Adebisi, for standing by me, for supporting me, for loving me for who I am. May you never, ever, ever, ever experience sadness, sorrow in your life. I want you to know that I genuinely love both of you. God bless you. God bless you. God bless you. God bless you. I love you. Thank you so much. God bless you. Dorcas is the only person that knows me. Grace Winnie. Really? Do I? Dorcas is the only person that knows me. Going to 3 years now. Honestly, Dorcas is sweet. Just don't cross our prayer. Grace Williams, do I know you? I don't know if I know you. I don't know. Mommy Oreoluwa and Sister Oredola, there is a present. Most especially Mommy Oreoluwa, you'll be surprised. Sister Ann Ononofe, Sister Ann, anyway, sent you a present today, which has left already. So please do look out for it. I'm not too sure if I'm supposed to tell you or if it's supposed to be a surprise, but anyway, she sent you a present. Sister Ann, me and you, Àjọ ní kíni, àjọ ní ìjà. Ẹ send the present sí Mummy Ọrẹolúwa lọ́jọ́ birthday tèmi, mi ò rí present tẹ́ fi ránṣẹ́. And of course, Mommy, Sister Alayomini, there's another present in the post for yourself as well, purchased for you by Prince K. Prince K, lọ́jọ́ birthday mi, mi ìrọ́wọ́ yín náà. Àjọ máa jà bọ̀, mo kàn fẹ́ ṣe show ìtàn lénìí kí wọ́n á bá ẹ̀yin méjèèjì nínú inbox ní pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan-gan. Tí n bá ti ṣe tán, Mò ń bọ̀, mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, n tó fi fà á tèmi ò ṣe rí present gbà. Mo fẹ́ mọ̀. The only person tó fún mi present, Mummy Ọrẹ Olúwa Bídèmí ni. She's so sweet, honestly. That person under that ID, she's loyal. Ìyàwó mi nìyẹn. Ṣé wọ́n fẹ́ra wọn ni? Ẹwà tó mi ẹsẹ̀, but why are you hungry? Why are you in a hurry? She will soon start. Ẹ má jẹ́ kí wọ́n blog fún un. Anyway, thank you very much. God bless you. Thank you for celebrating them. Thank you, thank you, thank you, thank you, thank you. Now, the next one is for those of you that has made purchase, okay, all your goods has been posted. If you have not received your orders, kindly contact me on WhatsApp and I will sort it out. Do not, those of you that you are based in America, do not allow DHL to drop your parcel outside your door. Make sure you physically sign for it. Because if they drop it and somebody picks it up and you lose it, we will not be responsible for it. If you are returning an item, I talk to an awful lot of people on WhatsApp. Honestly, when I say a lot, I mean a lot. I have been replying messages since last week, and I have not managed to reply all the messages up till now. If you are returning an item, please do understand that I have a lot of messages on my WhatsApp. When you return an item and we receive it, if you don't put the note of where that item is coming from, there is no way I will know where it's coming from. And the only way to pass the message on to you is on this platform, and of course on my WhatsApp status. Some people do check WhatsApp status, some people don't check it at all. So please, if you've returned an item back to myself, which I received a couple of items today, one of them I have passed a message, I've sent a message to the person that sent it because I know who that person is. There is a dress, it's like a turquoise dress. I know the person said they were sending it for another item. I have received it, but I can't remember who you are. Kindly send me a message on WhatsApp so that we can send a new item out. Now, any item that you want to send back to myself, okay, the same way that when you go to Topshop, when you go to Dorothy Perkins, when you go to House of Fraser, when you go to Harrods, the same way that when you purchase an item, you need to return that item back in the same condition that you purchased the item at, okay? Make sure that if you want to send anything back to myself, you send it back in the same condition. If you damage my good, it will automatically come back to you. I will not be responsible for the postage money to send it back to you, okay? Because somebody sent an item to me, which it is not resellable. Person damaged it, and I saw some stuff on it as well. And I've packed it back in the bag. I will not be refunding or exchanging or whatever. Any item you want to send back, make sure it's in the same condition. No perfume. The moment I smell a perfume on it, it will come back to you. Because I, as a person, would not want to purchase an item, and then when the item comes back to myself, I start smelling perfume on the item. To me, that is not brand new. Anything that I send out of this store needs to be brand new, except if you're purchasing from one of our items that is a model version, which I have decided that I'm not even going to do. Okay, because only ojú lalákàn fi ṣọ́rí. So any item that is a model version, if I have a member of TMS that I feel like giving it to, I will give it to them. Tó bá wù mí. I am not going to, you understand what I mean? So please, anything you want to send back, Send it back in the same. Kí ló ń ṣe wọ́n jọ wà ní position bíi tí mi ní máa ń fẹ́ máa ríra mi properly. Anything you want to send back, send it back in the same condition tẹ́ fi purchase ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I love you. I appreciate your patronage. God bless you. Ẹ̀yin tí UK lẹ́dẹ̀ máa ń ṣe kíní yẹn jù. You see, American people, I don't have problem with them. Those people, they are lovely. Okay? But you see, these UK people, I can't deal. So, ẹ jọ̀ọ́, I wouldn't want us to have problem. I love you. Anything you want to send back, send it back in the same condition. If it's an exchange that you want, we will exchange it, and so on and so forth. Another thing, we do not do refund at LPD Couture. LPD Couture is not the only company that doesn't offer refund. We offer exchange. The item must be returned back within 14 days. Okay? We need to make sure we have that item back within 14 days of you receiving it. And we will offer you an exchange for the same item, or what we have right now is called, they call it gift card, which I will be introducing on the 1st of May. If you purchase an item and you cannot find anything else you want to exchange it for, once you pay, basically, the money cannot come back to you. We offer exchange only. Okay? So if you purchase an item and you, for one reason or another, you don't like it, or you want to exchange it, you don't like the fitting on, that's not a problem. We'll exchange it for you, or we will give you what I call gift card that you can use to purchase another item any other time you want to. And that gift card will be valid for 1.5 years. Okay? So you will be able to come back and use that gift card to purchase an item. We are currently working on the system. We have all the cards already. We're working on the system where we will be able to store your name and stuff. We are working 24 hours to better off our service. LPD Couture is a brand, okay? Just like Topshop, Dorothy Perkins, House of Fraser, whatever you want to call it. And we do what we follow procedure here. Professionalism, 100%. We follow it. So please bear that in mind that we do not offer refund, we offer exchange. So that is another thing. Now, what's the next one? I don't pick for customers. I know there are some customers, they love to pick what they want to buy. Or some people will give me the option of, look, Dorcas, I'm going to pay £300 into your bank account. I'm going to pay £300 into your bank account. I want you to pick, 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 pick anything that is nice for me. I can't do that. You know why? Because if I pick things for you and you end up not liking it when it gets to yourself, then it becomes a problem for myself and yourself. So please go through our Facebook page, most especially this page, pick what you want, or better still, check on our WhatsApp. Pick anything that you want, make your purchase, make your payment, and we will ship out to you. I love you. God bless you. Thank you for patronizing my business. And thank you for the love. Thank you for the support. Thank you for sharing my work. Thank you. God bless you. I want to welcome all TMS lovers on board. I want to welcome all members of Ewe Nation that are watching, that are making comment. Thank you. God bless you. All LPD Couture customers, and of course, silent watchers, haters, and the rest of it. Now, I titled this series Soji Olowoyo, also known as Abraham Coker. I want you to know that yesterday when I was having my show on this platform, I made it very clear that I am not interested in fracas. That I want to do what I want to concentrate on things that are more valuable.
I want to concentrate on things that are more productive. However, it will not stop my show on Facebook because Facebook is where I sell. Facebook is where I make my money, as well as other channels like Instagram, WhatsApp, and so on and so forth. I don't know what happened overnight. I'm talking about with Soji Olowoyo and Osha Makanaki. All I know is that Soji Olowoyo, also known as Abraham Coker, is a bully. I, Dorcas, do not like being threatened, and I will not be threatened by any bastards. Soji Olowoyo will not threaten any woman on this social media as long as I, Dorcas, live. Soji Olowoyo will not threaten Osha and any other woman on this Facebook. Soji Olowoyo will not threaten Mommy Princess Rosula Atto with a voice note, a voice note that was recorded without her consent. I was sleeping because I work like a bastard and I deserve to sleep. I was sleeping last night, woke up very early this morning. I normally wake up around 3, sometimes 3 a.m. or 4 a.m. in the morning. I woke up and I just, let me tour around what is going on. I saw a notification of Osha. I was thinking, what's going on? I popped into the show. The show had already ended. And then I noticed that Soji Olowoyo had a show for her. So it was a little bit confusing because mo ń gbọ́ ìpè, mo ń gbọ́ gbogbo ẹ̀ tó ń lọ, mo ń gbọ́ gbogbo ẹ̀ tó ń lọ, ìpè pọ̀. Please, I am begging you in the name of God. Okay? And this is to everybody on Facebook, on social media. Hey, John Torí Ọlọ́run. I don't want to speak in Yoruba today. I want everything to be in English because when this needs to go to the police or whatever, or when anybody wants to make a report, it will make it easy for the police officer to understand what I am saying. They won't need to get a translator or someone to come and try. It's a waste of money. Whatever you do on Facebook, those kids, the kids, they are beautiful. Abike should be reported for blogging that baby. Àti ọmọ òòṣà ni o. Àti ọmọ tó wà lọ́dọ̀ àwọn tó wà lọ́dọ̀ Àbíkẹ́ tó ń jẹ́ ọmọdún ní Robert ni o. They are beautiful kids. They do not deserve to be blogged. Whatever nonsense that we, the mothers, the fathers, whatever nonsense that we are doing on Facebook has nothing to do with those kids. Me as a person, I have zero tolerance for people going for kids, whether it is my enemy kids, whether it is my somebody to feel like maybe I want to pardon on you. I have problem with people bullying little babies. These are little babies. Ayé títí yín ti bàjẹ́ already. Kò sí nǹkan tó bá tẹ́ bá continue láti máa ba ayé ara yín jẹ́. But please, can you leave the children out of it? Ìwọ tó ń wá ọmọ, tó ń bẹ̀bẹ̀ fọmọ, tó ń bẹ̀bẹ̀ pé k'Ọlọ́run kó gbọ́ àdúrà ẹ̀, tó tún mú fọ́tò ọmọ ọlọ́mọ, tó lọ ń distribute ẹ̀ káàkiri, ẹ bẹ̀rù Ọlọ́run. Why? For God's sake. Osha, I don't know who you sent your son picture to, blah, blah, blah. But please be careful. As a matter of fact, I even love seeing his face. He's so handsome, very cute baby. Osha makes beautiful, cute, lovely looking babies. And to the way that blocked that little boy first, do you have brain at all? Sometimes I want to slap those people that call themselves Omoaye. Somebody is constantly using you people to fight your boss all the time. Before I had problem with Abike, look, listen and listen good. Right now, I mean what I said 2 days ago. I do not have problem with Abike right now. But if anybody wants me to have problem with her, then I will. Before myself and Abike started having our problems, I made it clear. I am going to mention her name today. She goes by the name D. Williams.
She is evil. She is not the lover of Abike. That is, if it is not Abike that is under it herself. Whenever there is peace, whenever there is no war, whenever she can see that people are gradually backing off Abike, she will come up with a blog. She will start bullying people that she knows can stage show for Abike so that they can come for her. She's not a lover of ours. She is an enemy in disguise. If she likes, she can destroy Abike's life. It is none of my business. If you, the Omoaye, if you like, you can play along with her. That is your problem. Kokomi. Kokomi. Do you understand what I mean? Me will give a fucking shit whether you want to kẹ́ fẹ́ pàdé àpòpọ̀, kẹ́ fẹ́ lẹ áàsì mọ́ áàsì ẹ̀, kó kàn mí. Right now, even though she cropped my picture yesterday, I went on it. Mo fẹ́ lọ mọ eléyìí tó wà nídìí àwọn ọmọ ayé tó fẹ́ lọ comment síbẹ̀. I didn't see their comments. I know there are some people that has joined the Ọmọ Ayé that are from Bisi Wellington group. Like bí irú àwọn tó ń pera wọn ní Baba London and stuff, they have opened so many IDs. I won't even say Bisi Wellington group. I will say maybe the group of àwọn tó pera wọn ní Baba London. Wọ́n ti ṣí so many fake IDs. Wọ́n ti penetrate. Wọ́n ti lọ bá àwọn ọmọ ayé. Wọ́n ti ń da orí wọn rú ńbẹ̀. Wọ́n ti ń forí gbá orí ńbẹ̀. I know that. And when I see them, I know them. When I see their handwriting, I know it. When I see their comment, I know it. When I see their blogging, I know it. I know which one is Aye, I know which one is Ewe, and I know which one is Baba London Group. And I know the people that are knocking heads together. I know them. I know them. I know the ones that left Ewe Nation and they have formed their own little group, like somebody like Tema James. I know them. I know each and every single one of them. Do you understand what I mean? I know them. And I know what they are doing on Facebook. But like I said, for the next 1 month, I don't have problem with Abike. I am watching. I want to know who wants to come for me first. Mi ò dẹ̀ kí ń jìjà ẹbí. Ṣé you understand? Mi ò kí ń ṣe kí ni? Mi ò kí ń jìjà ẹbí. Mo fẹ́ kó jọ. Tí mo bá ti kó jọ tán, màá wá present ẹ̀ sí gbogbo àwọn ọmọ ilé ayé, gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo. Do you understand what I mean? Màá wá present ẹ̀ fún wọn pé ẹ wá wò ó, ṣé mo sọ fún yín àbí mi ò sọ? Right now, we don't have any problem. A jọ ń wòra wa from afar. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo orí burúkú tẹ́ everybody bá fẹ́ ṣe pátápátá, tó bá wù yín ẹ yọ̀bọ̀n síra yín, tó bá wù yín ẹ para yín, tó bá wù yín ẹ wọlé ológun lọ, ẹ wọlé bàbá ológun, ẹ wọlé oníṣègùn, ẹ pajá, ẹ ṣe kankan, kò sí ní tó bad nínú ẹ̀. But leave the kids out of it. Now, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò ní problem pẹ̀lú àwọn ọmọ ayé right now. Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀bí ń tàn Ọlọ́run mú ẹ, ìwọ tó wà nídìí Lọlá Akínyẹmí. Ah, wàláì, mo ń rí gbogbo nǹkan tó ń fi ojú ẹ rí láti bí àná, mo dẹ̀ gbádùn ẹ̀ dáadáa. Good. Do you see how it feels when you pick on people, you pick on people, you pick on people? So ọmọ tó ṣe feel. So ìwọ lè lanu ẹ kó ní àwọn ọmọ ayé, they are updating for me. Kí ni mo ṣe fún yín? Oore ni mo ṣe fún yín, jọ̀ọ́ ta ló lóore wèrè? Good for you, motherfucker. I love it. You see what it feels like to be picking on people, to be bullying and slandering people, to be putting up stupid updates that doesn't make sense, to be creating war inside the team, and to be putting your mouth into things that is none of your business. I love how bó ṣe gba gbàsgbòs láti àná tó ń kó fún ẹ left, right and center, tó ń fìpè ránṣẹ́ sí ẹ, tó ń ba yí ẹ jẹ́. Mo like ẹ. Gbogbo nǹkan tó ń dẹ̀ wish fún ẹ lórúkọ Jésù Kristi, ó máa rí bẹ́ẹ̀ fún ẹ. Àfi tó bá yẹ pé mi àti gbogbo àwọn tó máa ń ṣe kíni, tó máa ń bully, àfi tó bá yẹ pé wọ́n ṣe ẹ ni. Most especially Mummy Princess Rosula, tó o jẹpo, tó o jata ẹ̀, tó o dẹ̀ tún ṣépè fún. That one like that. To the general public, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Ìyá Àbíkẹ́, Akínsànyà, Bàbá Boríṣàdé, ẹ bá mi crop bí, let me check from how many minutes. From 45 minutes. Mo fẹ́ fi eléyìí pamọ́ ni, mò ń bọ̀, ẹ jọ̀ọ́. Oh. This is a message. Mo ti crop ẹ̀ síbẹ̀, mo fẹ́ mú pamọ́. Hello? This is a message to the two people tí mo believe pé wọ́n jẹ́ àgbàlagbà tó wà nínú AJ team. And of course, the general public are watching us. I am doing this with my face. This message I am passing on to Akinsanya àti Aboríṣàdé. I repeat, this message is to Akinsanya àti Aboríṣàdé, yẹn Kẹ́hìndé Aboríṣàdé àti Yẹ́misí Akinsanya. I am minding my business, staying on my lane. Whatever I have to say on this platform is none of AJ team members' business. Is none of Abike Jagaban's business. I hope nobody, and I repeat, I hope nobody will step on my toes. I hope nobody will be streaming my show and be swearing on me on their platform, because I will come back here and do Dakpada, even if it's from tomorrow. I mean it. I hope everybody will learn to stay on their lane and mind their business. I repeat, this show is not for Abike Jagaban. I do not have any problem with Abike at the moment. I am minding my business, staying on my lane, and I hope they will do the same thing. Ẹ jọ̀ọ́, ẹ̀yin general public, ẹ ti bá wa gbọ́ ńsìn pé mo ti sọ fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook tẹ́ pera yín ní ọmọ ayé, ẹ ti gbọ́ ńsìn pé mo ti sọ fún wọn. Tí anybody ẹ sọ fún wọn tí wọ́n bá wá fún èmi anywhere, máa change game yẹn padà sí orí Àbíkẹ́, because ọ̀rọ̀ wà lórí Àbíkẹ́ tó yẹ ká sọ tó pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tá a ti sọ. I cannot be manipulated. I am not a manipulator. I am a true sayer, 100% true sayer. And anything that I say on this platform, whether people like it or not, we are no longer on this Facebook, okay? We are no longer going to accept manipulative skills of bullshit. We are no longer going to accept lies. We are going to be keeping it real. A máa sọ̀rọ̀ níbi tó yẹ kọ́rọ̀ kó wà. This particular program that I want to start on Soji Olowoyo, Ọlọ́run máa fún mi ní agbára àtokun tí mo fi bẹ̀rẹ̀ ẹ̀, tí mo fi máa parí ẹ̀. Ṣé gbọ́? Mo bẹ̀rẹ̀, mo dẹ̀ máa parí ẹ̀. Ọlọ́run dẹ̀ máa ṣe kí ni? Someone said they blocked you yesterday. Who blocked me yesterday? Who blocked me yesterday? Can you hear me? Yes, if it's D Williams, please just take that out of it. If it's anybody that decamped from Ewe Nation, ignore it. And if it's D Williams, blank it off. I am talking about Omoaye, and I know who they are. Do you understand what I mean? I know who they are, and I will not be manipulated by anybody. I have business with Soji Olowoyo. The truth must be told. The whole world needs to know. I am no longer interested in games. Omo Ola AJ, please help me to crop it. If you can send it to my inbox, please, because I am keeping it for the next one month. Ẹ kàn bá mi crop ẹ, ẹ bá mi fi sínú inbox mi. Mo mú pamọ́ for the next one month ni. Admin, please, I know you normally see those people's wall. Admin, please, if you can, whenever they do that, kindly help me to crop it and keep it. Let me be keeping it níbi tí mò ń kó àwọn tó kù sí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Now, I have business with Soji Olowoyo. And tí gbogbo obìnrin àti ọkùnrin tí wọ́n bá lè di ojú wọn, they can close their eyes and stamp their feet, stamp it down that, do you know what? Enough is enough. We will have peace. Everybody will be happy. Women will no longer be bullied by Soji Olowoyo. If we can keep it real, when I say keep it real, I mean keep it real for real. Do not allow your emotion, do not allow it to take the best of you. Keep your emotion, keep it inside your pocket. Your feelings, how you feel. Gbé sínú àpò ẹ. Don't be manipulated by Soji Olowoyo. Anything that he does, don't feel manipulated by it. We are not going to gang fight. I'm not interested. We are not going to say because we don't like one person, so we are all gbogbo a máa kórí jọ síbì kan náà. We are not going to do that. Not here anyway. Not as far as this platform is concerned. There is not going to be any gang fighting on this platform. We are going to keep it real. Like I said the other day, I said if we can have a platform where people can be getting their, okay, do you know what ìwọ ló wrong in bẹ́yẹn? Do you know what ìwọ ló wrong in me? I would love people to criticize me as well. I would love people to criticize me as well. If there is something that I have done wrong, there's something that I'm saying that is wrong, or if you feel like, do you know what, no, Dorcas, shut up, you're trying to cover somebody up, or you want to cover something up, I'd want you to point that out as well. Sorry, not Omola AJ, D. Williams. Ignore D. Williams because D. Williams is only trying to, is only, she did that. If you look on D. Williams' wall, you will see that D. Williams has not blocked me for a very long time. Because I said I wasn't fighting Abike anymore. And she needs somebody to be attacking Abike so that the whole thing can, you know, go on and on and on. That's the only reason why she did that. D. Williams has the brain of a chicken. I'm not one of those people that she can manipulate. Mm-mm. I'm sorry. And to I need D. Williams, you know, Toma come can break it down for you. It's only an idiot that will not know who that person is. Do you understand what I mean? So anything D. Williams is doing, I'm not bothered by it. Advert ló ń bá mi ṣe. Anything D. Williams is constituting insult, I'm not interested. So when it's D. Williams, I'm talking about Omoayi. I'm not talking about D. Williams. And I don't want to, no manipulative shit. No. Mm-mm. D. Williams knows I know the game that she's playing. Omaye are now feeling themselves. They feel Dorcas wants to come back to them and leave Esabod. Please, let me continue this show. Listen and listen good. Myself and Abike, we can never have anything to do with each other. Okay? I have made it clear to the whole world that she's evil and I don't roll with evil people. I can never, Egbo ṣé ti yín ò di, I can never have anything to do with Abike. Let her stay on her lane. I want to be on my lane. Please, this particular show is not for Abike today. This particular platform is not to treat Abike's case. Don't drop anything that has to do with Abike on this platform. Me, why interested? I don't even want to remember that name. If we can just take that name off the equation, it will be very nice. If anybody wants to fight Abike, please do it on your wall, but not here. When I'm ready to fight Abike, I will tell you. Because màá lọ shop around. Mo dẹ̀ máa fojú ara mi rí, máa dẹ̀ gbé wá síbi. But right now, I don't have any problem with anybody. Ìyẹn ti end, ó ti finish. Now, Soji Olowoyo. Soji Olowoyo started madness on Facebook on the 3rd of April, 2020. Why? Because he was having a show on his platform, and one of the people that are supporters of Bisi Wellington, that is Momana Maiwa, Went on his platform, they call him Bobby J. Went on his platform and the person typed, "Oh, have you seen what Mr. Gbenga Sijuwade posted on his wall?" And immediately Soji Olowoyo saw the comment. He said, "What is on the wall? What is on the wall? Can you send it to my inbox?" And it was sent to his inbox. He went on Mr. Gbenga Sijuwade with his fake ID because as far as I'm concerned, Mr. Gbenga Sijuwade has blocked Soji Olowoyo from seeing whatever it is that is happening on his wall, which by law, and if Mr. Gbenga Sijuwade goes to the police station, he has done the right thing by blocking him off. Soji Olowoyo went on his platform with his fake ID, saw the show, came back to his wall to play that show, and he started talking. Now, we are not going to start the show from there. Now, the show that he had on his platform from the 3rd of April up till yesterday, I am going to do analysis of God knows maybe 3, 4, 5, 6 months on those show every single day. Morning version is the one that I'm having here with my face. Night version, we're going to be having it under audio. And every single show will be tagged to the Metropolitan Police until they listen to us. The Metropolitan Police are there to protect the citizens of this country. We all have right to be in this country. I, as a person, I am a British citizen with red passport. They hold me duty of care to protect me. That is what makes them police officer. Alongside every other women, men, children that Soji Olowoyo, aka Abraham Coker, is bullying on Facebook. It will get to a stage that all of us women will come together as one. We are going to contribute money. We are going to take Soji Olowoyo, aka Abraham Coker, to court. Whether we have spoken about him before, whether he has spoken about us before, I am thinking, or I am going to suggest to yourself, if you don't mind, I as a person, I am ready to donate. Mo ready láti kó £1,500 sílẹ̀. Iye kí wọ́n tí wọ́n náà bá rí pé o fẹ́ kó sílẹ̀. Sọ báyìí, we are going to do what? A máa lọ. Maybe you are anywhere you are based in, all over the world. I am ready to put my, in fact, máa tiẹ̀ change it sí £2,000 gan láti kó sílẹ̀, láti ṣe kíni, láti sọ pé enough is enough. We are going to take Soji to court. We are going to say no to bullying. We have had enough of bullshit and nonsense. That is if the Metropolitan Police, if they are not going to do what? If they are not going to do their job. So if you as a woman, if you are ready to join me, please let me know. Enough, I say, is enough. You all know that Soji Olowoyo is a bitter soul. Whenever he sees that somebody is blessed, whenever he sees that somebody is up there and he is down below them, he gets jealous, he gets envious, and he comes out on social media to bully such people. Like, for example, because I have my beautiful shop, he has been bullying me for months. He has been bullying me for years because he's jealous of my shop. Like I said, the show has been going on since the 3rd of April. I want to address what happened yesterday, which includes the voice of Madam Princess Rosula Atto that was played on Soji Olowoyo's platform. Madam Rosula Atto can handle the situation because she has the money to deal with, she can handle Soji Olowoyo. Why? Because he has no right to record her voice and play it to the general public on Facebook without her consent. He has done so. Whatever she wants to do, she can do that. Now, last night, Osha had a show on her platform, and she made it very nice and clear that nobody should come and do what? Nobody should come and block, nobody should come and abuse Abike on her platform. She also made it clear that nobody should type any derogatory comments against Abike on her platform. We were watching the show. Osha did not mention, she didn't refer to Soji Olowoyo in any of our program yesterday. No cursing, no cursing of Abike's, oh, I'm sorry, Soji Olowoyo's children. Now, let me tell you how Soji Olowoyo works. Osha said something yesterday. She made it clear to all of us that Abike Jagaban crew, okay, has been planning to attack, launch an attack on Madam Princess Rosula Ato. As a matter of fact, Abike herself posted Madam Princess Rosula Ato picture inside their WhatsApp group some years back. And that Abike Jagaban believed that Madam Princess Rosula is close to Bisi Wellington, also known as Mom Anamayowa. And she believed then that Mom Anamayowa was coming out to stage what? To stage shows for herself, that is Abike Jagaban, even though Abike Jagaban was abusing Mommy Anamayowa. And Mommy Anamayowa was doing her dakpada on her platform. And that, because of that, Abike wanted Mommy Princess Rosula Ato to be blocked. That is many years back, okay? Now, I have said it so many times on this platform, and you will all know, if you know me, if you shop around, you will know that the group on Facebook called Abike Jagaban Group, they have always wanted to blog Mama Rosula. Do you want me to give you a couple of points? Point number one, when they started their madness with Princess Rosula Ato, somebody was giving information to whoever it is that is under D. Williams. Whether that person is Abike or not, I don't know. Whether the person is Lola Akinyemi, I don't know. Whether the person is people that used to be close to Abike before that knows the in and out of what was happening in the group, I don't know. All I know is that this person under D. Williams used to be very close to Ewe Nation. Just because she had a couple of problems or whatever with Mama Esabod, she shifted to the Omoaye. And her platform was being used to bully, to slander Madam Princess Rosula Ato by the Omoayes. Now, Oshati make it clear to us yesterday that they've always wanted to blog Madam Princess Rosula Ato, which made it very nice and clear to us that Soji Olowoyo was looking for support. If you don't know who Soji Olowoyo is, I'll tell you who he is. Soji Olowoyo will not come out and fight by himself. I have been called by him a couple of times. I tell you, two people that he has asked me to attack that I told him I don't have the time for. Maureen Badejo happens to be one of them.
There was a time that Maureen Badejo posted Babedi this picture on the wall. And Soji Olowoyo buzzed me with that screenshot of what Maureen Badejo posted. I said, Dorcas, money, you need to go for Maureen Badejo. I said, I don't have her time because I don't go for idiot people. I don't go for people that were not on the same level. Because look, Maureen just blogged your daddy and you know, you need to, and you know what, if you can, stage a show for her, I will support you. Mo ní mo ti gbọ́, mo ní thank you. Now, Soji has always wanted to launch an attack. He wasn't getting the support. He waited and waited. If you are not watching, if you don't know, Soji Olowoyo has always been in support of Mommy Rosula. Soji Olowoyo has always been in support of anyone that wants to attack Mommy Princess Rosula. Now, he saw an opportunity. The Omoaye wanted to fight Mama Rosula. They were blogging, they were vlogging. As a matter of fact, Abike came out. She staged the show. She gave the go-ahead, okay, with one of her shows, saying that Mama Rosula is this, olóore tó bá fẹ́ help èèyàn, wọ́n á ṣe kíní kan. He knew now, I'm talking about Soji Olowoyo, ó ti mọ̀ ń sìn that, yes, they are ready to launch an attack. Ó mọ̀ pé òun ti ní support. Another thing that gave him that bravery was when Mama Anamayowa came out and Mommy Anamayowa started attacking Mommy Princess. Another opportunity for Soji Olowoyo. The support is now there. Only a daft person, only an idiot, a fool, somebody that is not within their senses. Ẹni tí orí ẹ̀ ò pé ló máa play along with Soji Olowoyo. Or the voice note that he played, I listened to. The first show that he had on the 5th, I started watching it today. The other voice note that they said he was playing the other day, I have not watched properly, but we will watch it all together on this platform when I am giving him back the reply. Now, yesterday something happened. Soji Olowoyo played a game. I love what Mommy Esabod did. She played along with him, even though it was a little bit confusing. But I love how she played along with him. And then Mama came out to say, do you know what? Do you think I'm a fool? I know what I am doing. Now, I want to pass a message on to somebody. One of the devils that we have on this Facebook, Mommy Anamayowa has already brought out all what she did. She goes by the name Sweetie Odaize. Madam Sweetie, I have never attacked you before. And I won't start doing that now. As a matter of fact, I saw everything that you did to Madam Princess Rosula. When they are looking for the person that started this problem with Princess Rosula Atto, the person that brought her name out, you, Madam Sweetie, you are the one. When Mommy Anamayowa started showing us all your messages, all your voice and everything, you will see that I didn't bother. I just kept quiet because I don't launch unnecessary attack. However, you are a devil, and I'm saying that proudly. I put up an update. Yes, I did. You don't like my updates? Kill yourself. You have problem with my update? Let me tell you something, Madam Sweetie, I am not one of those people that you can threaten. Nobody threatens Dorcas. Nobody tells Dorcas what to do, how to do it, and when to do it. Not you, not anybody. When they are looking for one of the evil souls on this thing called Facebook, you happen to be one of them. The way you have been knocking people's head together, I know it.
This is just a warning. I'm not staging a show for you yet. We will still get to yourself. But do not threaten me ever in your life. Do not. Anything that I put up on my wall that you should come and debunk will stay on my wall. I will not take it off. Why? Because you send a threatening message. That is one of the reasons why that update will not come off. And I hope nobody will call my phone to ask me to take it off, because I will not. And that includes mommy. Yes, I mean it. I will not take off any fucking goddamn update. Ṣùgbọ́n, sweetie, jẹ́ kórí ẹ kó pé ọ̀tá mi sán lórí gan. I'm not one of those people tó lè sọ̀rọ̀ fún or tó lè, you understand what I mean? When they are looking for evil on Facebook, you are evil. Why mommy came close to you again after all you did to her, I don't know. But you are evil. You are a devil. You are even a killer. Mommy Anamayowa was 100% correct about you. I heard all your voice, all your messages. You are the one that gave out Madam Princess Rosula Ato to the people that started blogging her first. Don't threaten me. Don't tell me about, oh, Dorcas, but never in your life. I have never attacked you. I didn't even know somebody like yourself was underneath constituting nuisance and creating problem all over Facebook. Please, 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 please. Mind yourself and allow me to mind myself. I'm just begging you. Thank you. Now, back to Soji Olowoyo. I have been saying it so many times. Those of you that has been attacking Madam Princess on Facebook, this woman, she's innocent of all what you have accused her for. This woman has tried her best with those of you that call yourself Yoruba people. She has helped so many people. She has changed so many lives. What everybody are doing to her right now, she doesn't deserve it. If you think that you are going to threaten, you are going to blog, you are going to tarnish her image so that you can get something from her, then think one more time. Kó think kó rò dáadáa. It will never work. No blogging, no vlogging will make her láti ṣe kíni, láti succumb to whatever it is that you want. You are all bastards. You are all ingrates. You are all bullies. You are all good for nothing. Son of olórí burúkú àtàláyé bàjẹ́. Ọlọ́run ló mọ àwọn tó ṣẹ̀dá yín sílé ayé. Now, a máa bẹ̀rẹ̀ látòrí ibi tí Sọjí tó ti play voice Madam Princess yesterday. Mo fẹ́ ṣe eléyìí ní introduction to the show. The next show that I'm going to do is going to be from the show, the very first show that Soji Olowo had on Facebook ní ọjọ́ wo, ní on the 5th of April, when he started his madness, or was it the 3rd when he started his madness? I want you to listen to this voice of Madam Princess Rosula. Who is Madam Princess Rosula gangan? Is she on Facebook to sponsor people that are into fracas? Is she on Facebook to mórí eléyìí láti fi gbá eléyìí? Is she a philanthropist for real? Is she a devil? Ṣó ní sun ẹ̀jẹ̀ ni? Is her money owó ẹ̀jẹ̀? Is she using her money to sponsor fracas? Let us find out. So, we are going to start.
With the show he had last night, from 1 hour 7 minutes,
A sọ̀rọ̀ nípa ẹ lọ́wọ́, má bínú.
Abẹ́ ẹ. Ó ń pè ìyá ẹ̀ because èmi àti òsínú set. O rò pé tí o bá kí n ṣe Facebook, irú ìwọ kíní kan rádaràda tó dàbí nǹkan tó fi ń rúbọ lórí ìta yìí, o rò pé mi Abídèmí máa bẹ ever ní conversation lọ bẹ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, as I'm doing this show, ẹ jọ̀ọ́, don't allow your emotion, do not allow how you feel as I am doing this show, because the truth, and I mean only the truth, òun ni mo máa sọ. Take your emotion out of it. Let us all get rid of this nonsense together. Let us all put our emotion to one side. You don't have any problem or any issue. I don't have any issues, because we all have feelings and the rest of it. I don't have any issues or any problem of people expressing themselves. Like I said, if I'm doing anything wrong, please do let me know. And I will take on board whatever it is that you have to say. But ẹ jọ̀ọ́, let us keep it real. I mean 100% real. Ẹ máa gbọ́. Voice note Mommy Princess ló ń gbọ́ lábẹ́lẹ̀ yẹn o.
Olùmọ̀ gbọ́ mi báyìí sí yìí. A sọ̀rọ̀ nípa ẹ lọ́wọ́, má bínú. A sọ̀rọ̀ nípa Uber. A sọ̀rọ̀ nípa studio.
Now, ó ní wípé a sọ̀rọ̀ nípa Uber, a dẹ̀ sọ̀rọ̀ nípa studio. Everybody ló ti ń gbọ́ gbé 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 lórí Facebook. Everybody wants help. Everybody wants to be close to Madam Rosula. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èwo nínú wa ni kò understand wípé Sọjí Olówóyọ̀ Abraham Coker, one of the reasons why I am doing this, I am having this show, is because nobody threatens me. Soji Olowoyo must play all Mommy Princess's Rosula's voice notes tó wà lọ́wọ́ ẹ̀ pàápàá. I was threatened last night by himself. This is it here. Saying to me, ẹ jẹ́ n play fún yín.
Ẹ òkété gan dẹ́rù gan, òkété ó jáde àrùn mi. Wọn ni àwọn yẹn ti Princess náà ti tí òkété bá bú mi, wàhálà Princess máa jẹgba ẹ̀ sọ́nsìn. Tó kété bá bú mi lọ́wọ́ tó wà yìí, Princess ló máa jẹgba ẹ̀. Tó ló ti fi hàn garagba wípé Princess ló ń ṣiṣẹ́ fún. Àtẹ́lẹ̀ náà, mo fẹ́ kí lè kó push mi dára, kó push mi, kó push mi, kó push mi. Màá play voice àwọn èèyàn, màá sọ̀rọ̀ nítorí wọn mọ̀, màá sọ̀rọ̀ Ọlọ́run, màá sọ̀rọ̀ sókè, ìyá wọn náà kú mọ̀. Mo sọ fún yín pé mo pe nìkan ní weekend tó.
Now, ó ní wípé Soji wants to abuse people, but he doesn't want to reply back. He wants to lie on people. He doesn't want to be debunked. And he said, if I talk about him, if I abuse him, even though I'm not abusing him, I'm only saying the truth. He said it will come from Madam Princess Rosula Atto. And I want him to do just that. Nobody threatens Dorcas. Nobody threatens me. I want the whole world to know who he is. We want him to play everything. We want him to come for her. Madam Princess Rosula Atto will not be threatened by anybody on this Facebook. Anybody. I don't care who you are. She will not be threatened by you. She will not be bullied by you. We will continue to debunk you. We will continue to bring out the truth until the truth is told. You have to play all Madam Princess Rosula Ato's voice note because I will not stop. And listen and listen good. Series tí mo bẹ̀rẹ̀, this series, nobody will stop me. I will not stop until I finish it. It might take me 1 hour, year, 2 years, 3. I will not stop. The only person I have business with on Facebook right now is Soji Olowoyo. Ó challenge me. Ó dẹ̀ máa gba reply mi. Mo ń gbọ́, máa continue. Ó ní àwọn sọ̀rọ̀ nípa Uber. Àwọn dẹ̀ sọ̀rọ̀ nípa studio. If you see that, normally if they will go into mommy's inbox, they will ask her for things. Oh, hello ma, ẹ jọ̀ọ́ ma, mo need this, ẹ jọ̀ọ́ o, Ọlọ́run máa ṣàánú yín, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí èmi náà ráàánú gbà. And mommy will, if she feels like she will help people. Nígbà tó ti wá di wípé, oh, she's the one that came to me. She came into my inbox. This particular one that has to do with Soji Olowoyo, the person that brought it upon mommy, if we're going to be honest, is Apostle Friday Irobo. Because the very first time this son of a bitch, the very first time he spoke to mommy, it was connected via Apostle Irobo, which we cannot blame him for doing so, because Soji Olowoyo would have gone to him, also known as Abraham Coker, would have gone to him to ask for help. That is why it is not everybody that is seeking for help or that wants help that you need to introduce to her. You will all see now that everything has changed. If you need help, you cannot go to Apostle Friday Robo and say, oh, ẹ jọ̀ọ́ bá mi bá Mommy Princess sọ̀rọ̀. It will not work. If you need help, you have a problem, go to the foundation page. The foundation page is there for a reason. Don't come on my WhatsApp. Don't go on Yeti Creamberry's WhatsApp. Our WhatsApp is for business. Don't go on her business page to go and look for help. Go to the foundation page. Now, Princess Rosula Hatu does not deal with, oh, you have a problem, immigration problem. That is your own problem. They don't deal with things like that. They are into education, humanitarian work. She's into charity work, blah, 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 and so on and so forth. Go and check on the platform. You will see it there. She doesn't deal with, oh, your husband just beat you, she kicked you out. Oh, your husband kicked you out. My wife has kicked me out. I don't have anywhere to stay. Oh, you don't have money to pay your rent. She doesn't deal with things like that. She deals with street charity work. And when you need help, help from Madam Rosula is not from connection from Dorcas and for connection from Apostle Robo or connection from Yeti Creamberry. Go to the foundation page. I hope people yet understanding here, just in case tó bá understanding you. Now, This one went to Apostle to look for help. He wanted help. And Apostle must have connected him to mommy. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó jẹ́ pé Apostle will connect you to mommy. I can tell you, he doesn't have mommy's phone number. All the voice notes that Soji Olowoyo has with him would have been via inbox on Facebook Messenger. Phone number of mommy talking to him one-on-one, Soji Olowoyo doesn't have it. But when we were talking about when mommy, before she decided to do what, stop, do you know what, this has got to stop. You will see now that if you go into our inbox, if you ask or send a message, you will not get a reply back. Whereas normally, before, she used to reply people. They will go there and ask for help. And then later on, they will come out and say, oh, she was the one that inboxed me. She was the one that said, okay, she wants to help me. That is why you can see that she doesn't reply people via inbox anymore. And that is why we have the foundation page. That is why you have to make use of the foundation page. Now, Soji Olowoyo must have been connected to mommy via Apostle Friday Robo. And of course, from that connection, from him talking to mommy for the very first time, via Apostle Robo, mo wà sure pé ó máa lọ sínú inbox wọn, ó máa lọ send message sí wọn wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, òun need so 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 help. Yeye Dupsy, I really appreciate you. You're such a loyal, beautiful, lovely soul. Thank you so much, man. Now, when he went into the inbox of Madam Rosula, ó béèrè fún something. Whatever he asked for, you see, I love it when people talk and then they shoot themselves in the leg. Whatever Soji Olowoyo must have asked for, he himself confirmed that it was rejected by Madam Princess Rosula Atto. Hence, he is now picking on her. Now, what is the job of Soji Olowoyo? Ó ń wa trailer káàkiri. Àbí bẹ́ẹ̀ kọ́? She gave him two options. When you are talking about business, Madam Rosula is somebody that will give you different ideas of what you can do. It is now up to you to pick which one you want to do. Other opportunity, gbogbo yẹn ó ti close nsìn, kò lè ṣẹlẹ̀ mọ́, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Now she gave, I don't know what he went to her to ask for. I'm going to find out, okay? I am going to find out. She gave him two options. Do you want a studio? A studio? I don't know what the studio would be used for, whatever, whatever. I will find out. Or why don't you open a cab office? You will have cars. You will have drivers. You will be the owner of the cab. You know, the companies, all those people that have cab office, which to me personally, that was a good business offer that he was offered there. According to Soji Olowoyo, I don't know if this is true. Ó ní pé wọ́n fẹ́ fún ní £10,000. Kò kí ń ṣe ọmọ kékeré owó mọ̀nàkà. When you displayed how much you had in your bank account, I laughed at your age. Ládùúrú ọdún tó ti fi wà nílùú yìí, nínú bank account yẹ, just 13,000. Èmi tí mo ṣí ṣọ́ọ̀bù yìí gan, within one year, mò ń fi wọ̀n ẹ̀ bí mo tún lè fi wọ̀n ẹ̀ lénìí. Mo mọ iye owó tó wà ní àkáǹtì mi, £13,000. Ayé ẹ̀ ti bàjẹ́. Ó kàn mọ́ ni, just £13,000. So, I want to know what is the problem with Princess Rosula voice that was played yesterday. Kí ni big deal nínú voice yẹn? Wípé o lọ tọrọ nǹkan. Wọ́n dẹ̀ offer ẹ pé o lè ṣe nǹkan méjì yìí. Ẹ jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà gbọ́. Continue, mo ń gbọ́.
Ẹ tí ẹ ti ṣerú ẹ̀ pààyàn fún.
Ó rent mi kan, ibi tó ti rent is Abewood.
Nígbà tí mọ́mì sọ̀rọ̀ studio àti cab, Sọjí wá sọ, ó ní pé ṣé kinní yẹn ṣó máa work? Ó ní ṣé ẹ ti ní ẹni tẹ́ ti ṣe nǹkan yẹn fún? Do you think the studio and the cab will work? Have you done it for anybody before? Mommy now said, yes. There is somebody around Abbey Wood. Ó rent a studio. And I think she said the person is doing well. Because he wanted to find out if something like that has been done before and what was the result of it. And she replied, what is incriminating in that? I want you to bring out voice note that would nail Madam Rosula down. All these ones that you are playing are bullshit, nonsense, and rubbish. We need proper voice note. Eléyìí tó jẹ́ pé ọmọ aráyé máa wò pé, ah, ẹ gbà wá o. O fẹ́ máa threaten Madam Rosula. You are a criminal. You are threatening her with her own voice because you wanted something from her. She refused to do it. You are a criminal. I honestly think she has a case here. She should sue your fucking ass. Honestly speaking, you cannot threaten somebody to give you something that they don't feel like giving you. You are threatening her. You are a criminal. You recorded her voice to use against her, to threaten her to get money off her. Ah, ah. Continue, Mungbo.
But so that be it's like a garage.
Okay.
It's the other the person is he does online preaching. So we don't have
Now, mommy now said the person does online preaching. Wọ́n wá bá get ibi kan rí bí garage. I don't know, maybe mommy was offering her, maybe mommy was offering because you know sometimes, I'm not going to lie to you, he has, olórí burúkú ọmọ tó ń sọ̀rọ̀ Sọjí Olówóyọ̀ yìí, his father is a prophet. And if this particular guy tó bá jókòó, he has that gift when it comes to reading the Bible, but kò èṣù tó wà nínú ayé ẹ̀ àtayé ẹ̀ tó ti bàjẹ́ kò jẹ́ kí nǹkan tí Ọlọ́run fẹ́ lò fún gangan kó manifest nínú ayé ẹ̀ because èṣù ni. So mommy made it clear that there is a particular person that wọ́n ti gbarú something like that fún tó jẹ́ pé ó ń lò fún church ministration, ó fi ń ṣe nǹkan Ọlọ́run. Sọjí Olówóyọ̀, you want to blackmail Madam Rosula. Ah, continue, mò ń gbọ́.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni a gbọ́.
Jára nìyẹn o, ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o, jára nìyẹn o.
Èmi wọ́n sọ fún ẹ bí mo ṣe
Can people stop being stupid? There is nothing, no big deal in that voice. No big deal. What is the jara in that voice? What are you trying to insinuate? Your point is, what is your point, Soji Olowoyo? We are no longer going to be manipulated. We are no longer going to act like idiots. We are no longer going to fall for your stupidity. What is the jara inside that voice that you played just now? Because when you say things like, oh, jara lele yìí o, ó sì kù tí mo sì ń kó bò ó, o máa ń fẹ́ pètè bí ìgbà tó jẹ́ pé ó sì ní irinṣẹ́ lọ́wọ́, ó dẹ̀ sì máa kó wá. No big deal in what she said and in what you said. All this nonsense of recording people's voice to use against them, as far as I am concerned, òṣì ló bá dé. Let us continue.
èmi yìí mi lè ẹ bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò ń ṣe pride.
Gbogbo ẹ máa play. So màmá sọ all the time, she came to me.
Mo fẹ́ no, mo máa go back. Hold on, hold on.
Okay,
Mo skip o. Mi mọ̀ pé.
she do what Ọlọ́run jẹ́ kí n ṣe láyé mi. Mo máa dẹ̀ máa sọ all the
Pride.
Okay, that's it.
so èmi ò lọ, èmi ò ever lọ báyọ̀ olówó yín pé kó fún mi lówó.
Listen and listen very good. Soji Olowoyo, you said ìwọ ò ever lọ bá Mommy Princess Rosula wípé kó ń fún ẹ lówó. The very first time you spoke to her, how were you connected to her?
What did you speak to her about? For what reason and for what purpose? Mommy Princess Rosula Atto will never ever come to you to come and ask you for anything, to come and beg you for anything, to come and ask you for any assistance. You must have gone to ask for something. What connected you together in the first place? We want to know. The general public are very, very much interested in what connected the two of you together the very first time you spoke to her. You went to her for help. Correct. You went to her for help. What you wanted, you didn't get. Hence, you are bullying her and you are blackmailing her. Has she ever sent you a message? Did she come to you to... Can we see a proof? We need a proof of that. We need an evidence. Provide it. Continue.
Mi mo máa dẹ̀ máa sọ all the time, màá máa sọ all the time. She came to me.
For?
Okay.
For?
She do what? She came to me.
For what? She came to you for what? We need something to back it up. She came to you for what? Because what reason? You need to give us an evidence. So these are some of the things that you need to debunk. She came to you for what? Before I start debunking, before I start bringing out evidence, she came to you for what? Madam Rosula came to you for what? Let the general public know what she came to you for. Good afternoon, Mama Lauren Martin.
Came to me. So more tó lórí búkú yẹn máa jáde tó ń fìdí yín nìkan tó yẹ kó ń fìdí yín, the more I will be coming out.
Now, Soji Olowoyo doesn't want to be debunked. He wants to continue to lie on people and he doesn't want people to know the truth. Now, one of the threats, okay? Let us put our emotions aside. One of Soji Olowoyo's threat on this Facebook is Dorcas Adeyinka, myself. He knows that I am not stupid. He knows that I am extremely intelligent. And he knows that I will not lie but say the truth. I have fought him more than 3 times on different cases. Number 1 is Daddy Prophet Kasali. Number 2 is when he was trying to come for Madam Bogomi Fumi. Number 3 is that of Genesis. I have broken his wings so many times. Hence the reasons why he doesn't like me, he can never like me. I don't like him, I can never like him. He knows that he will share the fake news on his wall and I will break down the truth over here. Please do not disturb my work. One of the threats to Soji Olowoyo, the person that sent me a text message now, I am not opening tomorrow. I want to redo my hair and I want to do my daughter's hair. So the store is closed tomorrow. I'm not available tomorrow, not available on Saturday, not available on Sunday. We'll be back in store on Monday. One of the problems that he has on Facebook is Dorcas. He doesn't want me to talk. No matter how much you try, anybody that Soji wants to use to disturb how I am going to break his wings on this Facebook, I want you to know that I will not fall for your bullshit. If you don't want problem, if you don't work for yourself, please allow myself and Soji to deal with one another. Èmi àti Soji la jọ ní problem. Jẹ́ kí èmi àti Soji jẹ́ ká jọ deal pẹ̀lú ara wa. I'm not going to stop until I break down every single truth. We are not going to lie about it as well. Ṣé understand? Ní ìgbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú Soji nígbà tó fẹ́ wá fún bàbá Kasali, tí mo bẹ̀rẹ̀ sí ní mú wings ẹ̀, tí mo bẹ̀rẹ̀ sí ní gé lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, mo turn ẹ̀ into a dummy. Ó became useless. The whole world, gbogbo aráyé lórí irú olórí burúkú tó jẹ́. That is why ìgbà tó fẹ́ padà wá fún bàbá again, tí mo post video sórí wọ, ẹ rí pé ó ya wèrè, ó bẹ̀rẹ̀ sí ní try láti knock heads, tó fi da gbogbo peace tó wà ní àárín orí Facebook àtèmi àtọwọn ọmọ ayérú, which, bí mo ṣe wà kò kàn mí. But this one, we are going to break it down. Please don't disturb my job. Continue.
The more I become, mo sọ fún mi ò bẹ̀rù anybody.
This is a threat, Soji.
I can never be threatened by anybody. Nobody, not yourself, not anybody. You will come out. I am not going to stop talking because I want you to come out. You will come out with the lies and I will come out and finish you with the truth. You will not stop talking because as far as I am concerned, I, Dorcas Adeyinka, I am not going to stop talking because I need you to talk. I need you to break it down. I need to hear all the voice notes. Pàpàtà. Tí ò ní ṣẹ́kọ̀ ẹyọ kan. You made mention yesterday. You said, if Abike gives you the permission to play Madam Rosula's voice, you will play it. Are you working together? Do you work for her? Are you one of her staff? You will play all the voice notes, whether you like it or not. Because by the time tí mama fi ba yí ẹ jẹ́ sórí Facebook tí the whole world bá fi mọ òtítọ́, wàá rí pé wàá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Continue.
My minute, mi ò bẹ̀rù anybody.
So am I.
Torí mi ò tọrọ nǹkan lọ́wọ́ èèyàn tèmi.
Eh?
Mi ló ń bá yàn.
Mo fẹ́ kẹ́ máa mú point. Please, pick point. Mi ò bẹ̀rù anybody. Mo ń bọ̀. Mo máa kọ ìyẹn sílẹ̀, mo ń bọ̀. Mi ò ní máa ka comment lórí show tá à ń ṣe yìí o. Mi ò ní máa ka comment. Listen, mi ò bẹ̀rù anybody. Èmi tí mo ṣe wà yìí, mi ò kí ń tọrọ nǹkan lọ́wọ́ ènìyàn. Let me just translate that into English. I am not scared of anybody. Soji Olowoyo said he is not scared of anybody and he doesn't go to people to beg for anything. Ẹ mú point yẹn, ẹ mú dání sílẹ̀ báyìí sórí ọwọ́ yín, ẹ dì í mú ṣoṣo. Mi ò bẹ̀rù anybody, mi ò kí ń lọ sọ́dọ̀ ènìyàn láti lọ tọrọ anything. Point number one. Continue.
Torí òkè tí a jáde ẹ ó fẹ́ gba truck ní ilé ìjáde, ó fẹ́ gba kíní kan ní. So bóyá olówó ló sọ fún yín pé òun sọ pé mo fẹ́ gba truck lọ́wọ́ òun o, àbọ̀n ló sọ pé mo wá bá yín tó sọ fún yín pé ẹ Sọjí béèrè nǹkan bàbá lọ́wọ́ òun o.
We will not be manipulated. Listen and listen good. We will not be manipulated. The people that are replying you on Facebook are people that you are bullying. As a matter of fact, you talk about me all the time. You talk about my shop, how my shop is going to close down, how my shop must close down. And it is only right for me to think, okay, why are you after my shop? Is it because you didn't get the help that you went to Mama Rosula for? So, yes, we can talk about the fact that you wanted a truck, okay? You didn't get the truck, and you know you wanted a truck. You didn't get a truck. Hence, you are coming for people that has been blessed by Mama Rosula. Okay? Now, you will not be bullying people and expect people to keep quiet. You will not be bullying people and expect them not to reply you. And you will not use Madam Rosula to do that. Ṣùgbọ́n àbò down. Àbí tí ń dùn ẹ̀. So there's nothing like, oh, they will be coming out and be talking about wọ́n sọ pé wọ́n fún any truck. That is being manipulative. It has nothing to do with the truck. You are bullying people. And of course, people are coming out to debunk you, to talk about you back. You are lying on people, swearing on people, and they are coming out to reply you back. That has nothing to do with Madam Rosula. But what you now want to do is you want to silence people. You don't want people to talk. And listen and listen good. I saw one comment yesterday where somebody said one person on Facebook came out and said that they're going to face me if I talk about Abike. That's why I don't want to talk about her anymore. Who is that person? Who? Who? Wọn tí bí ìyá láyà bàbá ńlá kú bàbá ńlá anybody dá. Ẹni yẹn ò bá máa lọ from ilé sílé, kó máa bọ́ síta, kó máa lọ síbi inú àwọn ọ̀dẹ̀dẹ̀ nínú ọ̀dẹ̀dẹ̀. I don't fucking want to know who the fuck you are. Nobody. If I decide to talk about Abike, nobody can stop me. As a matter of fact, that person that you are referring to, that person is too small to face somebody like myself, Dorcas. Who is that person? Where is the voice? Ẹni tó jẹ́ pé kò tí sọ̀rọ̀ tán, ó ti ń gbọ̀n bí ẹni tó ní electric shock. Nobody. I repeat, nobody. If you want to recruit that person as a speaker, please do go ahead.
But she's too small to face somebody like myself. Who the fuck is that? Who fucking knows that person? If I want to talk about Abike, I will talk about her. When it is time to talk about Abike, I will talk about her. That person is too small to face me. Which room to room and face to face is that? What's that? What the fuck is that? Do I know that person? I am too much for that. I'm too much. That person is too small. Ọmọ kan sọ pé èèyàn kéré, ó kéré, ó ń bí tí ó bí lò. Màá kàn yẹ one show. One show, just one show. Ó ní màá fi kán yẹ tí mo máa kàn dànù. Tá làwọn? Níbo? Níbo? Láì ṣe pẹ̀lẹ́ tí abeg gbàgbé. We're not talking about Abike here now. I am facing Soji Olowoyo. And that's the only person I have kini with. Wọ́n á sọ pé wọ́n ti ẹnìkan ti stop Dorcas from talking ní ta lẹ́ni náà, níbo lẹ́ni yẹn wà? Please gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Nonsense. Lórí
Lẹ́fẹ̀ẹ́ bá bẹ́ ṣe ń yí owó yín lọ yìí, ìwọ òòṣà tí wọ́n ti wá ju ẹ̀wọ̀n sìn tó ti yí owó lọ, tó ti yí lọ́sìn báyìí, ẹ̀jẹ̀ máa.
Now, listen and listen good. Osha had a show yesterday on Facebook. Osha did not mention Soji Olowoyo. As a matter of fact, Osha's show for yesterday for Abike was not for Soji Olowoyo. Osha's show yesterday for Abike was not for Soji Olowoyo. Do you understand what I mean? The show Osha had yesterday. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please, I've had enough of all that let it slide business and stuff, okay? Because it's not the first time, it's not the second time that person's doing that. I'm just making it clear that nobody can stop me. If I want to talk about Abike, nobody can stop me from talking. So please, all that, oh, it is cool now, it is this, I'm not interested in it. Mi ò fẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́. Because there's a limit to every fucking shit. Somebody that I don't know, that I've never spoken about, that I have nothing to do with. Kẹ́ni yẹn kàn bọ̀ síta kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa throw nonsense tantrums séèyàn tí mi ò mọ̀ rí. Tí mi ò mọ̀ rí. Ẹ jọ̀ọ́ o, please o. If you are scared of that person, that is your problem. As far as I'm concerned on this Facebook, mo ti na àwọn tó jùlọ rí tó jẹ́ pé kíni, tó jẹ́ pé wọn ò ṣe kíni, wọn ò rí mi mú o. Ó kéré o, mo ń sọ ni, ó kéré gan. Iná kan sọ pé èèyàn kéré, ó kéré, ó bí tí ó bì lọ. Tí mo ṣe ń sọ lọ, tí mo ṣe ń sọ lọ, eyes dirty. If anybody, my eyes very, very dirty gan, gan. Seriously, we are not joking here. The show that Osha had yesterday has nothing to do with Soji Olowoyo. The show that Osha had yesterday is none of Soji Olowoyo's business. But Soji, ó fẹ́ fi àwọn ènìyàn kan, bóyá tí wọn ò bá fẹ́ lu ọpọlọ wọn, ó fẹ́ fi wọ́n ja ìjà ẹ̀. And that is what he has been doing since day one tí orí Facebook yìí tó ti ṣe kíni, tó ti wà created, using people's head to bang this, banging this one on this one, banging this one on this one, and then after, it will now come back. We are no longer going to play that game. Nínú show tí Òòṣà ṣe lánàá, the show was for Abike, not Soji Olowoyo. The show has nothing to do with Soji Olowoyo. Why did he turn it to himself? Why tó mú tó yí, tó yí, tó yí, tó yí, tó yí, tó yí, tó yí lé orí ara ẹ̀? Kí ni nǹkan tó mú Soji Olowoyo tó fi wá bully Òòṣà yesterday? Because as far as I am concerned, Òòṣà didn't speak about Soji Olowoyo at all. Thank you very much, Jare Mommy for Mystic. Wọ́n ní pé it is true. You never came for that one, but people are wicked. Easy, Omologo, undisputed. Thank you very much, ma. So why tí Soji Olowoyo, why tó stage show fún Òòṣà lánàá? Nítorí pé ó fẹ́ tún ṣe kíni, ó tún look. Those of you that Soji Olowoyo is doing, using your business to advertise and then using it to bully people, saying he's doing adverts, blah, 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 and then destroying people's life, I would advise you to be very careful. Soji will destroy your business.
Soji is also recording your voice. Soji spoke to me about you a couple of times. Soji is not somebody that you can trust. Whatever you say to him will later come out. Everything that you said to him about Mommy Princess, he is telling people. Soji Olowoyo is not to be trusted. I have said my own. But wọn ò ní sọ pé a sọ̀rọ̀.
Ok, ẹ jẹ́ ká jọ máa wò bọ̀.
Continue, à ń gbọ́.
Sọ̀rọ̀ ni. Òkè ló ti máa máa wò mí. Òkè òkè báyìí ló ti máa máa wò mí. Fact ni. Béèrè lọ́wọ́ Àbíkẹ́ fún ẹ fúnra rẹ̀. Ẹ̀gbọ́n ni ẹ̀. Òun fúnra rẹ̀ máa sọ fún ẹ. Ó wá ń wá tọ́. Bẹ́ẹ̀ lómi ìgbín sún jáde lórí.
Ó ní kí n lọ wá storage kí n fi ṣe studio. Mo lé mi ò fẹ́ studio. Ẹnìkan ti ṣe ní Abẹ́wò.
Now, ó ní wípé Mama Princess ní kóun lọ wá storage kóun fi ṣe studio. Mo kàn rọra jókòó ń sìn. Ẹ̀yin ọmọ tẹ ẹ̀yin tẹ wà lọ́nà tẹ ń wò wá. Ẹ̀yin náà forí ara yín rò náà. Àgbàlagbà ní gbogbo aládẹ lọ́pọlọ. Mo kàn rọra jókòó mi. Okay, now èmi ni Mummy Rosula ń sìn. So I am sitting down now, my name is Rosula. Mo kàn wá jókòó. All of a sudden, mo kàn ní, Soji Olowoyo o, go and look for a studio or a storage that you can use for a studio. Is it possible? For her to say or for her to suggest studio, storage, cab office, you must have gone to her to ask for something. You must have asked her for something. What did you ask her for? Why did she suggest that storage as a studio? Or why did she suggest a cab office? That is some of the questions tẹ́ gbọ́dọ̀ máa jù sí Soji Olowoyo. Mama Princess will not just go and say, go and look for storage, go and look for studio. No! You must have requested for something for her to suggest that thing to you. What did you ask for? God will bless you, Mommy kò lójú tí kò mọ̀yàn kan. Only never. It takes two to tango. Thank you.
Ẹni yẹn máa ń ṣe online preaching, pastor online, ó máa ń ṣe online preaching kankan bẹ́ẹ̀ yẹn. Ìgbàkàwọ́ kan òun tó òun ló ń ṣe fẹ́ nìyẹn náà. Mo lé mi ò, mo láwọn kan báyìí mi ò lè ṣe because nígbà tó bá lọ, tó bá ní lọ gba storage, mo wá ní pé mo ní òkè, mo lè lo gbọ̀ngàn kí ni máa cost eré tó ṣe fẹ́ nìyẹn. Ó ní gbogbo ẹ̀ gbọ́dọ̀ ju £10,000 lọ. Mo ní £10,000, mo ní to me it's a waste of money kí n lọ ra £10,000 lórí studio. Ṣé mo
Ó lóun wá béèrè. And you can hear it in the voice. Níbi tó ti sọ, ó ní wípé mọ́mì, ó ní ṣé ẹ ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹnìkan rí? Wọ́n ní yes, wọ́n láwọn ti ṣe rí. Ó lóun wá béèrè wípé èló ni something like that máa cost. Wọ́n ní around £10,000. The person that is talking, 1 hour 10 minutes, 1 second. Ẹni tẹ́ ẹ gbọ́ tó ń sọ̀rọ̀ yẹn, that is Soji Olowoyo, tó sọ wípé èló ni £10,000. Ah, àbórí fóònù ló wà, orí fóònù ló wà, damn. Ó display bank account ara ẹ̀.
Ṣé mo
Ó display bank account ara ẹ̀ lórí show yìí tó ṣe tán ẹ̀. This guy is also into money laundering. Soji Olowoyo is doing fraud and he should be reported. You know, the job that he is doing, he's self-employed. And every single year he needs to report to the tax office how much he made And what Soji, from what I gathered, what Soji is doing is, he is not declaring how much he is making because he is putting money, some of the money that he is making, he is hiding it in his son's bank account. He displayed 13,000 in his son's bank account yesterday that he doesn't want to pay tax on. He's hiding it inside that bank account. So you should also be reported for fraud. Bẹ́ẹ̀ni, because òun mú àwọn owó kọ̀ọ̀kan, òun distribute ẹ̀ káàkiri sínú àwọn àkáǹtì àwọn ọmọ ẹ̀. You are a fraudster. Olè ní ẹ́, òun jẹ tax man, òun ja tax man, òun jà lólè by not declaring how much you are making. Someone that said 13,000, someone that said £10,000 is a chicken change. The balance of his account látọjọ́ tó ti wà nílùú yìí is £13,000. Látọjọ́ tí Sọjí ti wà nílùú yìí, balance tó wà ní àkáǹtì ẹ̀ £13,000. Ṣé rí pé olórí burúkú ni? Can you see what I'm talking about? Let us continue.
Presenter ni. It's a waste of money. Kó mo sọ fún nìyẹn. And all the conversation is here. Mo ní that money is gonna be a waste because show tí mo ń ṣe, mo lè show mi ní yàrá mi, mo lè ṣe nínú ilé mi.
Good.
Mi ò ṣe ẹni tó yẹ pé orí show máa wà láti àárọ̀ dálẹ́. Àwọn tó ń jókòó sórí show every day, every day, every day, every day. Mo ní meanwhile, show tá à ń ṣe gbogbo time yẹn, wọ́n tẹ̀ tí Facebook tẹ̀ tí monetize, wọ́n ti monetize page mi gbà yẹn. Ó sì yín sí. Mo ní so, mo ní page téèyàn bá ṣí àbí studio téèyàn bá ṣí tí ò sí gbogbo wọlé ń bẹ̀. Àwọn tó ń ṣí Nàìjíríà FM kan tó ń ṣe gan, èrè náà ń pa ń bẹ̀. Fìkan bí kan náà ń ṣe tó ń ní Nàìjíríà FM tó ń ṣe kíní kan. A tó àtọ̀ pé orí ordinary Facebook studio lásán lásán ní tó pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀sìn yìí wọ́n ṣe show wọn ní yàrá wọn. So o rò pé èèyàn kankan máa wá láti fi ká ló fẹ́ lo studio láti wá fi ṣe show. They won't come. Tó bá ti wálẹ̀ kan lẹ́ẹ̀mejì, àwọn náà wò pé ẹ já rọra fóònù náà. Ẹ bá ti gbé fóònù sórí kíní stand tá a ṣe lẹ́gbẹ̀ẹ́ kọ́nà kan ní yàrá wa. Ẹ tí mo advice obìnrin kan nìyẹn. Tí mo advice obìnrin kan nìyẹn. And then she does it and then it's working for her now. Ìgbà yẹn wọ́n máa lọ sínú studio ni. Mo ní, "Madam, you are wasting money going to studio." Mo ní wá kọ́nà kan nínú yàrá ẹ, ra laptop, kò ṣe kíní tó ń ṣe yẹn. And the woman ó dẹ̀ lọ ṣe kíní yẹn. Wọ́n ṣe kíní yẹn sórí laptop fún, wọ́n ṣe gbẹ fún, ó dẹ̀ wá kọ́nà kan nínú yàrá ẹ, ó ń ṣe show ẹ̀ lórí Facebook mẹ́yẹn sìn. Ìgbà mẹ́ta lẹ́yìn 10, ìgbà mẹ́ta ní 15, ìgbà mẹ́ta ní 20, ó ń bìrà dẹ́dẹ́dẹ́dẹ́. Mo ní so àwọn mo lé mi ò mo I told her, mo ní mi ò, mo ní nǹkan tí mi fẹ́ kọ́ nìyẹn, mo lé mi ò fẹ́ yẹn. Ìgbà tó wá sọ yẹn tán mẹ́yẹn wá ní, mo ní òkè nǹkan tí mi fẹ́ tó bá fẹ́, mo wá ní òkè mo máa padà bá. Mo dẹ̀ lọ bá PA mi, àlàjọ sọ̀rọ̀. Mi ò lè pe ní PA mi náà, kò dáa. Ẹ òun àbí, well, it's like my sister ìyẹn Osusu Rosie. Mo ní wà nǹkan bá ní olówó sọ o.
Now, ó ní nǹkan tóun fẹ́, ó lóun wá lọ bá PA òun. I'm going to rewind that back. Ó ní PA òun, ó ní Abe Rufus, Susie Roti or Susie Resi or whatever. So now we know the person under that Susie whatever is Abe Rufus. If you didn't pick it up, hold on.
Mo dẹ̀ lọ bá PA mi, àlàjọ sọ̀rọ̀. Mi ò lè pe ní PA mi náà, kò dáa. Ẹ òun àbí, well, it's like my sister ìyẹn Osusu Rosie. Mo ní
Mo dẹ̀ lọ bá PA mi. Did you listen to that? Did you hear that part? PA mi. Ó dẹ̀ mẹ́ ó, a lot of people has made this mistake. Ó rí bí ìgbà tí wọ́n gbé ọmọ kan, lọ́dọ̀ àwọn eyín, ọmọ tó ń gbé síta bí speaker yẹn. There was a day she was having a show, and that Toyin lady called him, and the Toyin lady gave her out straight away. Kò tiẹ̀ pẹ́, kò waste time at all. Ó dárúkọ ẹ̀ ní. Oh, sorry. Ó tún wá dárúkọ mi. But people already picked up that name. Wọ́n ti lọ sórí Facebook, wọ́n ti ṣe kíni, wọ́n ti kó orúkọ yẹn síta already. So, ó ti give out pé Abe ló ń jẹ́ Suzy. We know that. Now, Abe Rufus, I know what Abe Rufus' problem is. Okay? I have spoken to Abe Rufus at length before. I know what she also wanted from Mommy Princess. And we know it is Abe Rufus is one of the people that has been feeding Soji with so many wrong information.
So ẹni tó wà nídìí Suzy nsìn àti mọ̀. Mo hope pé ẹ gbọ́ bẹ̀ yẹn. Continue.
O kí ni kí n lọ sọ fún un? Ó dẹ, ah, ok, ah, mo ní yóò lè, mo ní mo lè sọ fún, mo ní nǹkan báyìí, mo ní mi ò fẹ́. Ó ní yẹn ẹ tí ilé yìí sí gbà yẹn tí ó bá ti lè ṣe lè yà jẹ́ pé.
Can you now see what this guy is saying? Ṣe rí pé o lè blackmailing lélẹ̀? Ó ní wípé ó wá, ó ní pé mummy suggest nǹkan fún òun. Ó lóun wá sọ pé mi ò fẹ́. Ṣé wọ́n jọ sign contract papọ̀ ni? Ṣó ṣiṣẹ́ fún mummy ni? Ó ní wípé òun wá sọ pé nǹkan tóun fẹ́ ni. Òun lọ bá admin pé, ah, má sọ pé o fẹ́ yẹn, tí eléyìí eléyìí ni kò tì sí. Ṣe rí pé olè ni wọ́n lórí Facebook? Wọ́n fẹ́ máa fi tipátipá, wọ́n fẹ́ máa fi gba nǹkan lọ́wọ́ ènìyàn. Gbogbo àwọn olórí burúkú tí wọ́n pera wọn ní blogger blogger òfò, wọ́n á fẹ́ fi tipátipá gba nǹkan lọ́wọ́ ènìyàn. Tó o bá ti wá fún wọn ní nǹkan yẹn, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní blackmail ẹ̀. Ó lóun sọ pé this is what I want, and because she wasn't doing what he wanted, he started blackmailing her. Continue.
Because oore tó máa ṣe fún mi tó jẹ́ pé after tó bá ti gba studio tí mo lọ gba storage tán, ó bá di ẹ̀yìn ọdún kan, mo máa sanwó studio, mo máa sanwó storage lọ. Kí wọ́n á ti wá show ẹ̀ lórí Facebook. Ibi táwọn èèyàn ti máa ní problem léyìí o. This is where people make mistakes. Torí £10,000 ẹ̀ wá ó pé, ah, £10,000, ó kì í sọ́ni kí lọ gba studio ni, wàá sá lọ gba studio yẹn gbùrùgbùrùgbùrù, wàá lọ kó nǹkan.
Ọ̀pọ̀lọpọ̀ yín lórí bí ń sìn kẹ́ ẹ lè rí ibi tí wọ́n ti ń ba oore jẹ́ mọ́ ẹni tó ń ṣoore lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín bí ń sìn, tẹ́ bá rí £10,000, ó ní nǹkan tó máa ṣe nínú ilé ayé yín o. Tẹ́ bá wá rí tí yìí oníyìí ò bá wá ràn yàn kankan lọ́wọ́ mọ́, torí pé wọ́n ti rí pé lórí burúkú làwọn ọmọ Yorùbá. Èèyàn kan náà fún ní offer £10,000 pé ókè o, lọ sí cab office. Ẹ jọ, kí ló tún máa wà more dignifying than pé kán ṣí cab office fún lórí burúkú? Ó lóun ò fẹ́. Ó ní pé torí pé òun ju £10,000 àti cab office lọ.
Bẹ́ẹ̀ wàá máa ṣe parapa. Ṣé èmi tó yẹ kí n máa lọ bí iṣẹ́ Monday to Friday, tó bá ti fi lè lọ gba storage láti máa ṣe studio, that means pé mo gbọ́dọ̀ lọ máa ṣe kíni, lọ máa ṣe show mbẹ́ every weekend. Kò sáyè fún mi láti tọ́jú àwọn ọmọ mi nílé mọ́, ìyàwó mi lójú mi lẹ́mọ̀, torí mo fẹ́ studio. Ẹ̀yà olówó tó dẹ̀ gbowó fún ẹ̀kẹ́rẹ́ nìyí, ó fẹ́ máa rí ẹnu bẹ̀ pé kó fẹ́ máa show, ó fẹ́ kó máa show mbẹ̀ pé òun ló ń ṣí fún ẹ. Ẹ ti gẹ́gẹ́ bẹ́ẹ̀ sìn, àwọn nǹkan tẹ́mi sọ fún nìyẹn. Mo ní kò lè work because mi ò ní time. Mo ní show tẹ́mi ń ṣe, I do my show anytime I like, anytime I feel like coming out.
What sort of show? What sort of show and what sort of studio ni wọ́n fẹ́ kí Sọjí Olówó kó máa ṣe nínú studio yẹn tó bá ṣí show? Ẹ jẹ́ kó sọ fún wa.
A ní studio síbi kan sìn, mo láti kọ́kọ́ travel lọ síbẹ̀ yẹn. Meanwhile, tó bá lọ gba storage, gbogbo storage kò ló níná. Mo ṣàlàyé gbogbo kìíní yẹn fún, mo ní gbogbo storage kò ló níná.
Nílùú òyìnbó.
Storage tó máa lọ gbà, tí o bá ti sí nọ́mbẹ̀, o ṣe máa wá bó ṣe mo ṣe máa lọ gba náà síbẹ̀ ni, màá dẹ̀ máa sanwó náà nìyẹn. That means pé it's well established nìyẹn. Wàá máa san business rate, san gbogbo ẹ̀ gbogbo yẹn. Mo ṣàlàyé fún, mo ní so £10,000, mo ní sọ owó tó ń fa àwọn èèyàn, it's not, to me it's nothing. Mo sọ fún bẹ́ẹ̀ ni, mo wà lórí recording bí, but the more tí olórí burúkú yín bá ń jáde, tẹ́ bá ń mention ọ̀rọ̀ truck, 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 I will come out and play that voice. Kò lẹ́sìn kan tó máa ṣẹlẹ̀ sí, kò ṣe kí n.
Mo tún mention truck, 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 and I want to hear the voice. Nobody threatens me. I don't do threat. As long as tí mo bá ti mọ̀ pé mi ò ṣe nǹkan kan sí ẹ lọ́wọ́, Madam Rosula kò ṣe nǹkan kan sí ẹ lọ́wọ́, you cannot threat. She cannot be threatened. There is truck, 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 truck. Mo tún sọ, Sọjí, truck, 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 truck. I want you to know that 1 hour 14 minutes. Soji did something to Osha yesterday. He threatened Osha. He said, Osha said, "Don't mention my name anymore. If you mention my name, mo máa wá fún ẹ." And he said, "Osha, Osha, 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 Osha."
So what right does he have that we don't have to mention his name? The same right that Soji Olowoyo has, we have the same right. Ẹ bá mi kọ síbẹ̀, truck, Sọjí ó fẹ́ gba truck, Sọjí truck, olè, Sọjí olè, truck, Sọjí olè, truck. Mi ò tiẹ̀ mọ̀, can you just, oh my God. Èmi ọmọ tí mo níran, tí mo jáde náà látán fọlátọ́ mi. A common soul bàtà. Àṣeṣo bàtà ní àwọn tó máa ń ṣe oníbàtà yín dí ẹ wá so bàtà tó máa ń gbé kinní sórí, tó máa ń bá wọn fi èso, tó máa ń fi ń ṣe bàtà fún àwọn ènìyàn. Àṣé òní Sọjí Olówóyọ̀. Sọjí oníbàtà. Sọjí so bàtà. Àṣé so bàtà. Ah, man, tí ò bá ṣe pé problem wà, a common so bàtà. Òun ni Sọjí Olówóyọ̀, ẹni tó ń sọ̀rọ̀ yẹn. Can you just imagine the level? Imagine a common so bàtà. Ẹni tó ń jẹ́ pé bàtà ló ń tà, slippers, àwọn slippers. Iṣẹ́ tí wèrè ń ṣe nìyẹn, iṣẹ́ so bàtà. Ẹ rí pórí Facebook, ó ti kó wèrè mọ́ wèrè. Ó ti kó ènìyàn gidi mẹ́ranko. A common so bàtà. Sọjí truck, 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 truck.
Because màá sọ pé ẹni ìlú rán yín jáde tẹ́ fi wá ń bú mi.
We don't give a fuck.
Torí mo ti wọ́ọ̀nù gbóyin àtòkété o àti gbogbo àwọn ọ̀rẹ́ mẹ́ta o, àwọn wèrè mẹ́ta yẹn wọn àti everybody mo ti wọ́ọ̀nù àwọn yẹn ti dákẹ́ sìn. Ìwọ ni next one because mo rò pé gbóyin.
They will not be silenced. And I, Dorcas, will not be silenced. Gbogbo show tó ṣe látọ̀n the third pátá, máa ṣe analysis lórí ẹ̀. Máa break it down one after the other. Shoemaker, so bàtà.
Torí ìròbó ṣe update lálẹ́ ìsinmi, ó ní pé ẹ òòṣà ẹ, thank you for the call. Láàmì pé ó pe òòṣà ni òòṣà pè é ní àbí àwọn ló pè ṣàwòjẹ́ àwòjọ pé ráyín.
Yes.
So you guys are communicating to each other with each other.
And who do you want to be controlling on Facebook? Can you just listen to that stupid statement? Wípé òòṣà, yes, they called each other on live chat. Ó ní òòṣà sọ pé òun pe Apostle Irobo. Ó ní which means that you people are communicating with each other. Ó wá ń sọ pé so ẹ̀ ń bára yín sọ̀rọ̀. And so fuck what? What right do you have to tell people who to talk to, when to talk to them, how to talk to them? Soji, who do you want to control on Facebook? I mean, irú audacity, irú right wo ló fi òpó ní láti máa fi control àwọn ènìyàn, ilé ayé wọn, bọ́n ṣe ń ṣe tí wọ́n ṣe lórí Facebook? Come on. Who are you? Why can't they call each other? Who the fuck do you think you are? Níbo ló ti ń bọ̀ tó ti lókun lọ́rùn? Ta ni bàbá ẹ? Ta ni ìyá ẹ? Yes, they talk to each other. They talk to each other on Facebook and behind, and so fuck what? As a matter of fact, I spoke to Apostle Irobo. Remember, was it yesterday I was talking? I said somebody called me around something AM in the morning and my husband was upset. Apostle Rubuni, and we spoke at length. What is your problem? How is that any of your business? Who he talks to and who? Èmi àti Apostle à ń sọ̀rọ̀. Yeah, we talk. A máa ń sọ̀rọ̀ gan. Kí ni aṣọ? What's the problem? Báwo ni yẹn ṣe jẹ́ ṣòro fún ẹ? Kí ló fẹ́ ṣe pẹ̀lú yẹn? Kí ni yẹn ṣe kàn ẹ́? Pàdé mi l'Apostle. Ẹ̀hẹ́. Apostle àtòṣà wọn jọ ń sọ̀rọ̀, pàdé ni wọ́n. Okay, so continue.
Hesitate to play voices láti ká pé ó ní o ntájọ discuss lélẹ́yìí o.
Play the voice.
Pé kò rọ pé fún mi ní nǹkan ò fún ẹnìkan mi lọ bá olúwa bá mi fún ara ẹ̀. She came to me herself. Mo bá mi ok ẹlẹ́fẹ́ ṣe ẹ.
Now, it is not time for people to start debunking Soji Olowoyo's lies. I'd really appreciate, okay, there's nothing like, oh, I'm not going to talk, we're going to keep quiet. Please don't forget to click the share button on this program. I'd really appreciate if Apostle Irobo can confirm to myself. I don't necessarily need to call him on live chat right now because I don't do my things like that.
But I will be talking to him after this particular show. I want to know. I want to find out. Was he the one that introduced Soji Olowoyo to Madam Rosula, yes or no? And for what reasons? I will find out. I will ask Apostle. I told you it's going to get dirty. We're going to break it all down one after the other. We want to get it done once and for all. Nobody will threaten anybody on this Facebook. Not you, Soji Olowoyo. Ìwọ tó jẹ́ pé you are just a common shoemaker. So bàtà.
Èló lẹ rò pé èló lẹ fẹ́ ná? Let me know your budget, how much you want to spend, because you keep saying studio, studio, studio. How much you want to spend? One £10,000. Mo ní £10,000, £10,000 kí ló fi £10,000 rà? Inú sẹ 10,000 yẹn wà á rent storage ń bẹ̀ wá bí storage àwọn nǹkan bẹ́ẹ̀ mi nǹkan tí o bá ti ní continuity mi ò kì í ṣe ń tèmi. Okay, that is how I behave.
This is a very, very good evidence to use against Soji Olowoyo in court. Honestly, this guy has actually shoot himself here. Ó ní pé òun fẹ́ nǹkan lọ́wọ́ Madam Rosula. Ó lóun wá sọ pé, how much do you want to give me? I don't know whether it is true or not. I have not confirmed it. He said, ó ní pé wọ́n wá sọ pé £10,000. Whether that is true or not, I don't know. I need to find out. Ó lóun wá ní pé just common £10,000. £10,000 yẹn kéré, òun fẹ́ more than that. Nǹkan tó fà tó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, tó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, tó bẹ̀rẹ̀ sí ní bully màmá yẹn nìyẹn. Ó fẹ́ máa ṣe kíni, ó fẹ́ máa threaten wọn, blackmailing.
Tí o bá ti ní kíni, tí o bá ti ní continuity mi ò kì í ṣe.
Ó lóun wá fẹ́ pé not just that £10,000. It needs to be that £10,000 and she needs to continue láti ṣe kíni, she needs to continue to pump money into his pocket because ó ṣe kíni, because ó ṣiṣẹ́ owó sí wọn lápò. Blackmailing.
Mo reject lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo reject ẹ ni. Ó nìyí. Mo reject ẹ ni.
Mi mọ̀ ibi tẹ́ tọkàn yín ẹ. So it requires a lot of
Ó skip voice note yẹn.
Bẹ́ẹ̀ kẹ́ tó kẹ́ gbọ́ sílẹ̀ ni o.
and some other things that to put in place.
Now, one thing that I have noticed here in this particular voice note that he's playing is that he's skipping the voice note. On skip where? I want you to listen to it properly. Listen.
Require
Bẹ́ẹ̀ kẹ́ tó kẹ́ gbọ́ sílẹ̀ ni o.
and some other things that to put in place.
Only like how much roughly do you think it will cost to put that kind of things in place? Ẹ máa gbọ́ o. Màmá yẹn sọ nǹkan kan, ó ní ó dẹ̀ skip bẹ̀ yẹn. Kò jẹ́ ká gbọ́ nǹkan tí màmá yẹn sọ, kò jẹ́ ká gbọ́ reply wọn. Ṣó yé yín? Ó skip ẹ̀. Ẹ máa gbọ́.
Ọ̀nà àbámọ̀ ṣe.
Ẹ rí pé kíní yẹn ṣe pum, ó pause, ó skip ẹ̀. Kò jẹ́ ká ṣe kíni, kò jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Ẹ máa mú point o, ẹ máa gbọ́ o.
Nǹkan tẹ́mi rò nìyẹn bẹ̀rẹ̀ sẹ́rẹ̀.
No, we don't lend at all. And to lend. And we have a limit to the apartment for each person.
Ẹ bọ̀ eléyìí tẹ́fẹ́ ṣe náà ìsìlẹ̀ àti wá pẹ́ tẹ to put in place. Àti gba kí ni license wọn yẹn. That require a lot of
Mommy now suggested, okay, mommy now suggested a cab office and that each driver wípé wọ́n máa ṣe kíni, wípé wọ́n máa ní láti gba license. He now replied, ó ní àti gba kíní license yẹn. And to me personally, he's gonna have an office. It will have so many people working for him, cabmen. Some of them, you don't even need to employ them. All they need to do is kọ́ńkàn tí ní kíní, kọ́ń ti pass kíní, whatever it is tó máa ń ṣe. Wọ́n máa ní láti ní mọ́tò tí wọn kò ń ṣe pé wọ́n ló ní láti supply mọ́tò wọn. Ọ́fíìsì ni wọ́n máa wà. Wọ́n á máa lọ máa gbáwọn èèyàn lọ. Wọ́n á dẹ̀ máa fáwọn ní kíní. Wọ́n náà máa gba ṣé títí títí ẹ̀.
So she suggested a cab office for him, which was a good business. Òun lẹ́ ń gbọ́ tí wọ́n ń sọ lọ́nbì yìí. Kí ni nǹkan tí ìyá yẹn ṣe tó wrong? Ẹ máa gbọ́.
Because nǹkan tí ò sí ní line yẹn tẹ́lẹ̀ ni.
Ìgbà tó bá mi
Òun wá sọ, mommy was not trying to tell him about the business. He now said òun ò mọ̀ nípa business yẹn, which is fair enough. You can go and find out about it. Ó wá ní pé because nǹkan tó jẹ́ pé nǹkan tóun ò sí ní line yẹn. And I'm sure, knowing the kind of person that mommy is, she would have given him information about it. Okay? Now, Soji wants to reply.
tó ní kíní Uber, àwọn kan máa gba license pé èmi máa do ó yà sọ balabala wà kan ṣá pé bẹ́ẹ̀ lẹ́nìkan ń ṣe kíní yẹn náà pé they are the money look èmi ò àwọn kan bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rórí gbà tí ó dẹ̀ lè possible kẹ́ ẹ má rórí gbà. Ènìyàn kan ṣẹ́rí, you see these people dey, kò sí ní tó ṣe wọ́n. Ènìyàn kan náà fẹ́ ràn lọ́wọ́ tán fẹ́ ṣoore fún yìí o. Ṣẹ́rí ní tó ṣe. Ṣẹ́rí pé ọmọ Yorùbá, ṣẹ́rí pé burú, ṣẹ́rí pé kà ní. Kì í ṣe Yorùbá o. Ọmọ Ìgbò ni o. Ó fẹ́ ràn yín lọ́wọ́. Èèyàn kan náà fẹ́ ràn lọ́wọ́ yẹn. Ṣẹ́rí ní tó ṣe. Ó dẹ̀ mú voice wọn, ó dẹ̀ record wọn, ó fẹ́ wá twist around fún wa lórí social media. Ẹ máa gbọ́.
Ṣe ń tèmi mo tiẹ̀ mi tiẹ̀ like Uber, mi ò gbà tí Uber rárá, àbí kán yẹn ṣe cab àbí yẹn ṣe kíní wọn yẹn, mo rí tàwọn ṣe jákujàku bẹ́ẹ̀ yẹn. Mi sọ pé ẹ má bínú, iṣẹ́ burúkú o, àwọn tó ń ṣe wọ́n ń ṣe o, but for me, I can't do it, mi ò lè ṣe é.
Did he, Soji Olowoyo, did he tell her that wípé òun ò lè ṣiṣẹ́ cab? No. Do you want to know what happened? Ẹ jẹ́ kí n play kíní ìtàn kí n tó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín gangan gan. Máa nìṣó, mò ń gbọ́.
Àwọn ògbé máa wá wọn kó máa wà káàkiri, máa gbéyàn láti ibìkan àpò nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò lè ṣe é. Ìgbà tí mo lọ ṣe.
I'm sure mommy wouldn't have suggested to him that he will be the one driving people around. I'm sure he would have had an office and a whole lot of staff that will be working under himself. Soji Olowoyo. Tó jẹ́ pé àwọn náà máa gbé àwọn èèyàn. All he needs to do is just be in the office. All she was trying to do is to get him to be busy. All she was trying to do is to create and make life easy for himself. And that is all Madam Rosula is all about. Making people's lives easy, making them more comfortable. Like myself now, I wake up when I feel like. I do whatever I want to do when I feel like. And I believe that that car business is much better than trailer tó ń wà. Àti so bàtà wèrè tó lórí burúkú ẹ̀ tó wáyé tó ní qualification lórí ẹ̀ tó wá lè ayé ẹ̀ wá ṣe. Ìyẹn ṣó bàtà. Ṣe rí pé ìkà lọmọ ènìyàn. Tá bá ti ń róòótọ́, ẹ jẹ́ ká máa sòótọ́, ká máa point out pé this is the truth, this is the lie. Ẹ má jẹ́ ká máa parọ́ tanra wa jẹ. Ẹ má jẹ́ ká máa manipulate nǹkan. Tó bá fẹ́ yí ń sìn, ìyẹn Sọjí Olówóyọ̀ ọmọ òfò. Tó bá fẹ́ yí ń sìn, á ní àwọn fẹ́ fún un ní kinní yẹn torí wọ́n fẹ́ kó ń ṣiṣẹ́ fáwọn ni. Lies, give us evidence. A ní wọ́n ní pé bóyá iṣẹ́ tóun ṣe o, kinní kan kinní kan tán ọ̀fọ̀ òun nìyí o. Irọ́ gbáǹpálá. Ẹni kò fún wa ní evidence. The outfit that I'm wearing is LPD Couture Collection. We can make it in different colors. At the beginning of this particular show, I showed you another color of it, and it's available in other colors, and we can get it in any other color of your choice.
Mi ní how many years ago now? It's over 10 years ago now mo ti wa truck ni. Over 10 years now. Yeah, àwa ó ti pẹ́ náà. Over 10 years mo ti wa truck mi sìn. Option kìíní wà lẹ́ngbà yẹn, mo ok, nínú mi ṣe ṣiṣẹ́ àwọn iṣẹ́ jamajama, iṣẹ́ £10, máa ṣe máa rìn káàkiri àdúgbò yẹn, mi ò fẹ́ ṣe ń tèmi. So yẹ kí mo lọ ṣe gbà yẹn, mo lọ ṣe bọ́ọ̀sì, mo lọ wa bọ́ọ̀sì gbà yẹn, mo lọ ṣe kíní bọ́ọ̀sì.
Mo rí pé lè tó pay mi wọ̀n pé a ní ọjọ́ iwájú, a ní future, òun ni mo ń ṣe yìí. And ìgbà tí mo lè ti ṣe, wàláì, mi ò ever regret, mi ò ever out of work rí. O ò lè ever out of work pẹ̀lú iṣẹ́ mi nílùú yìí láéláé. O ò lè ever out of work tó àfi tó àfẹ́ ṣiṣẹ́ nìkan ló kù. So ẹ máa fi £10,000 máa halẹ̀ mọ́ mi àbí máa entice mi. Àwọn tó àwọn ọmọ ojú òrò lárí, àwọn ọmọ ilé bí àwọn kan mẹ́lẹ̀ sáré jọ lójúmọ́, sáré sáré sí pé ah.
Ó ní pé wọ́n wá fẹ́ fi 10,000, wọ́n fẹ́ fi entice òun. Balance account ẹ̀ is just 13,000. Tá bá yọ 10,000 yẹn kúrò, 3,000 ló máa kún ní account ẹ̀. Ẹ rò bóyá ẹni tó ń sọ̀rọ̀ bóyá ayé ẹ̀ ti dá ni. That's why I said they don't need help. Irú ẹni tó ní 13,000 l'account ẹ jọ̀ọ́, help wo ló need? Bí ìgbà téèyàn ń fowó ẹ̀ ṣòfò ni. Kò need any help. Because there are people there that they don't even have 1,000. Some people are out there, they don't have £50 in their account. Those are the people that need help. Not somebody that is proud to have £13,000 in his account. 13,000 is a lot of money. For somebody that has been in this country for so year long, it's not enough because ó ń ṣàṣedànù ní bó ṣe wà yẹn. But if you have £13,000 cash, you don't need any help. Do you understand what I mean? Point one.
Èmi gan ní owó tèmi, ilé tèmi gan lápáǹtì mo jù yẹn lọ. Owó tí mo kó sínú àkáǹtì ọmọ mi gan, èèyàn Peter then wo nínú day to day account yẹ tí mo kàn fi síbẹ̀ kó kàn máa ṣeré ń bẹ̀, it's over £7,000. Jẹ́ kí n máa jí sí máa pé Peter àmọ́ no sọjú tó kúrò mẹ́rin kó pé 7,000, tó pé 7,000 tó wà ní àkáǹtì ọmọ mi tí mo kàn fi sínú àkáǹtì ẹ̀ gbígbà máa kórè dání ẹ̀ ní ẹ jẹ́ kí n fi hàn yín.
You know, I said this guy is doing fraud because he's self-employed and because he doesn't want to pay tax on some of the money that he is making, he's putting some in his bank account, in his son's bank account, and he's not declaring it to the tax office. How £13,000 entered his son's bank account, he should also explain that to the tax office. Tí ó bá ṣe pé olè ni, olè gbé wiri gidi, olè.
Àmì ń purọ́ tèmi kò pọ̀ jẹ́ bí 4,000 something ni lọ́nà àkáǹtì ẹ̀. Mo bá wọn mo lọ sẹ́ndì kí ní sìn gbogbo ilé mo já sí i.
Let me show you this again. Oh,
Mo ṣe WhatsApp lélẹ̀ ẹ̀ mo WhatsApp kan. Ó tẹ̀ ó ló mú kí n jáde níyàwó nìyẹn pé àwọn ẹnìkan ná 70 kìíní kan pounds nínú ẹ̀. Mi mọ̀, ó lóun ò rí kí yẹn mọ́ because kò lo account tí ó lò ní mo kàn kówó síbẹ̀ ni. Ok, ó ti gbé jáde. Ó ní òun kàn check ẹ̀ recently, òun á rí pé ẹnìkan ti ná 70 something pounds ńbẹ̀. Ẹ̀ wò ó sìn April 2nd.
beautiful. And this comes with a belt.
Wo nìyí ṣẹ́rí ọmọ mi nìyí o.
There's a belt inside. You can wear it.
Ṣẹ́tìrì èmi ò bẹ́ẹ̀ rí message yẹn? Ṣẹ́tìrì bẹ́ẹ̀ yẹn sìn on the kìíní on the 2nd of April, láago 1, aago 2 kù ìṣẹ́jú 8 ló send message sí mi. Ó ní £4,800 yẹ. Mo wá ní kó mú 10, mo ní kó mú £10 ní àkáǹtì yẹn ẹ kó fi ra bus pass. Ok, torí mi ò sí nílé, ó dẹ̀ fẹ́ lọ síbi kan. Mo ní ok, mo ní wà ẹlú tẹ̀lé wà ní àkáǹtì yẹn, ẹ̀yìn àkáǹtì kejì lórí àkáǹtì méjì ló ní lọ́wọ́, ìkan fún tọ̀rọ̀ títí ẹ̀, then ìkejì náà àkáǹtì méjèèjì ló títí ẹ̀ o, bẹ̀t ìkan máa kàn kówó sínú ẹni pé kó sàkàn máa wà ní ọ̀dọ̀ àkáǹtì mi fẹ́ owó tí màá ti fẹ́ ná àkóso àkáǹtì ẹ̀ ń bẹ́ẹ̀. Ó ní yìí ẹ ti rí 4,000, ó ní £4,200. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn sìn, £4,200. Ẹ ti rí. Mo ní kó mú £10 bẹ́ẹ̀ kó fi ṣe kí ni bus pass. Àná lọ́ọ̀ sọ fún mi sọ ní pé ẹnìkan náà iye kan náà nínú àkáǹtì ọ̀rẹ́ bàbá kan pé ìwọ̀ tí wọ́n ti declare kéyẹn because òun ò rí kéyẹn mọ́. Orí online, orí kíní phone app ló ti máa ń ṣe kíní yẹn. Ó ní kíní Uber lè gbà tó ń lọ tó fẹ́ lọ ṣe test lẹ́nìí, Uber nìyẹn. Ó ní Uber is 10,000, £10. Mo ní, "Are you nervous?" Ó ní, "No, I've been doing test throughout the day." One, okay, good luck, my son. Calm down and focus. No rush, no panic. One question at a time. Phone on silent. And one sort of one cab only 1 minute.
Mo wá ní okay, mo ní we need to look for driving. Okay, anyway, ìgbà tó parí nìyẹn, ṣe ti rí ànágbà tó lọ ṣe kí n test nìyẹn, tó pass nìyẹn. Ìbò text ọdẹ ọmọ mi nìyẹn, ṣe ti rí ẹ ọ̀bẹ rí text yẹn o, ṣe ti rí kàmẹ́ ṣe.
Kí ló kàn wá pẹ̀lú gbogbo rubbish yẹn?
Ṣe ti rí bẹ́ẹ̀ sìn. Mo wá ní ọ̀rọ̀ ìgbà táwọn sọ̀rọ̀ lesson, ìgbà tó pass tán lélẹ́yìí tó pè mí, mo wá ní ok, mo bá ti ṣe tán, mo ní kó pè mí.
Oh, let me skip this part. Kí ló kàn wá pẹ̀lú gbogbo?
Ṣé ẹnìkan máa nọ́mbà pé kó bá ti délé, kó fi kíní ẹ̀, kó fi mọ́ mi ẹ̀ ti rí, kó send ẹ̀ sí mọ́ mi ẹ̀, kó dẹ̀ fi hàn tó bá ti délé. Ẹ sì bẹ́ẹ̀ sìn. So ṣé ẹnìkan máa fi, mo ní mi ò fẹ́ nǹkan mẹ́rin, mo ní mi ò fẹ́, mo sọ fún, mo ní mi ò fẹ́ kọ́ lọ bí àwọn. Mo sọ lórí Facebook ń sì yí pé mo sọ pé mi ò fẹ́.
Ẹ̀hẹ́, mo ń gbọ́ ìsìn.
Mo ní mi ò fẹ́.
Ẹ sọ̀rọ̀ nípa Uber ńgbà yẹn pé ìrànbá yẹn kò sì lè dín Uber.
Ta ló ń ṣe Uber?
As èmi.
Mo ní pé tẹ́ bá ní a shop, you will be able to do Uber. That's like booking people for Uber.
Ṣẹgbọ́n sìn, ó pọ̀.
Did you hear what Mama Princess said? Etí wa ò di o. Mo máa dá padà sẹ́yìn, mo máa jẹ́ kí ẹ gbọ́n tí ìyá yẹn sọ. Ẹ máa gbọ́.
You will be able to do Uber.
Should be doing Uber.
Ẹ máa gbọ́.
Kọ́ lọ bí àwọn. Mo sọ lórí Facebook ń sì yí pé mo sọ pé mi ò fẹ́.
Ẹ̀hẹ́, mo ń gbọ́ ìsìn.
Mo ní
Now, Mommy said, mò ń gbọ́ yín nísìnyìí. Of course, Sọjí ti lọ béèrè fún nǹkan kan tó fẹ́ help lọ́dọ̀ màmá yẹn. Mommy said, mò ń gbọ́ yín nísìnyìí. Máa sọ̀rọ̀, ẹ máa gbọ́ o.
Uber ńgbà yẹn pé ìrànbá yẹn kò sì be doing Uber.
Ó ní pé ìgbà tí mò ń bá yín sọ̀rọ̀ nígbà yẹn, ẹni wípé something about Uber. Ẹ máa gbọ́ o.
Uber.
As èmi.
Mo ní pé tẹ́ bá ní a shop, you will be
Mommy now said, mo ní wípé tí ẹ bá ní a shop, you will be able, ẹ máa gbọ́ o.
do Uber. That's like booking people for Uber.
Ṣẹgbọ́n sìn.
You will be able to do Uber. That is like booking people for Uber, which is a very good business. Okay? So you will have a little company, a shop, where you will be able to be doing Uber, booking people on for Uber stuff. I don't know how it works, but she was giving him suggestions. Ẹ máa continue, ẹ máa gbọ́ o.
Ó pọ̀, ọ̀rọ̀ tá a sọ sọ́pọ̀. So ẹ má ẹ stop gbogbo òṣìṣẹ́ ń ṣe. Honestly, kò lè help.
Àbí kò fẹ́ dáa fún bọ̀ yìí ni? Ó wá ní ó pọ̀ ọ̀rọ̀ ta sọ́pọ̀. Ẹ stop gbogbo rubbish tẹ̀ ń ṣe. Why tí kò continue? Ṣé ìṣepọ̀ ọmọ yẹn ti ṣe èrè? Ṣé ìpò ti ya olórí burúkú? Like a control office. God bless you, Prince K. Ṣé ìṣepọ̀ olórí burúkú lọmọ ẹ? Ẹgbọ́n, torí Ọlọ́run, kí ni ó pọ̀? We want to hear the rest. Ṣé rí pé olórí burúkú lọmọ ẹ? Ṣé rí?
Mo sọ fún yín láwọn kò lè help anybody. Mo sọ pé èmi ò bẹ̀rẹ̀ nǹkan kan o. Mo ti fún yín ní my address mi. Ẹ fún mi ní lẹ́tà, ẹ fún mi lẹ́tà court, ẹ fún mi lẹ́tà court. Ok, ẹ fún mi lẹ́tà court. Mo sọ fún yín sìn, ẹ send lẹ́tà court sí mi. Bọ̀kẹ́ máa ráwọn olórí burúkú jáde kọ́ máa insult me all the time. I will not take that. I will not.
Ó wá ní kẹ́ ẹ máa rán àwọn olórí burúkú sí mi kán máa insult me all the time. I will never take that. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni ẹni tí ó jáde fún Sọjí, tó sọ̀rọ̀ Sọjí lórí Facebook yìí, tó bú Sọjí lórí Facebook yìí, tí ò ń ṣe pé Sọjí gangan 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 ló kọ́kọ́ attack ẹni yẹn? Can you give me an example or the name of that person? Ta ni ẹni? Ṣé mọ̀mí Adébímpé ni? Sọjí ń pè wọ́n ní oríṣiríṣi orúkọ, ó ń bú wọn, ó ń fún wọn lépè, ó ń pè wọ́n láṣẹ́wó, ó ń ṣe gbogbo ẹ̀. Ṣé àwọn náà tọ̀? Ṣé ìyá Princess ló rán wọn ṣẹ́? Òòṣà tí ò tọ́ Sọjí lánàá, ṣé òòṣà ni? Ṣé òòṣà tẹ ìbá mọ́mí Princess sọ̀rọ̀? Ṣé mi Dorcas tó ti ń attack látọjọ́ yìí, tó ń pè mí lókété, tó tún wá síbí, tó wá scratch mọ́tò mi, ṣé mi ni? Àbí èmi tó yẹ pé ó ń bú mi lójoojúmọ́, tó ní ìyáláyé òun ò ní rọ́mọ bí òun ò ní rẹ́yìn gbọ́mọ pọ̀n, òun máa ṣe kí ni, òun máa close down shop?
Ṣé mi ni? Ṣé wọ́n ránṣẹ́? Wọ́n rán mi iṣẹ́ sí. And so many other people like that. Ṣé Sister Vivian ni? Ṣé Wọnúọlá ni? Okay, let us use Wọnúọlá as an example. Wọnúọlá tí Sọjí bú, tó ń pè ní ìyá ọlọ́mọ rẹpẹtẹ, tí Wọnúọlá tó dá lóhùn padà. Ṣé Mummy Princess ló rán Wọnúọlá ńṣẹ́? Ṣé Wọnúọlá gan ṣó mọ Mummy Princess rí? Ṣé Mummy Princess bá sọ̀rọ̀ rí? Ẹ máa pick a point. Mò ń gbọ́.
Mi ò tọrọ owó lọ́wọ́ yìí, mi rè nẹ́bà tọrọ owó lọ́wọ́ ẹ̀. Nítorí wọ́n fà mí ni mo máa pìlẹ̀ bí tẹ̀lé máa gbọ́ mi báyìí ni.
Ń play.
So òòṣà, mò ń fún ẹ ní ìkìlọ̀ láàárọ̀ yìí, mò ń fún ẹ ní ìkìlọ̀ ní àárọ̀ yìí, káwọn tí wọ́n mọ ẹ̀kan sọ fún ẹ, kan fún ẹ ní wọ́n, kan bá mi fún ẹ ní wọ́n nìyẹn, kó sink sínú etí ẹ. Mi ìsúná àwọn tó lè máa ranjú mọ́. Tó wá fẹ́ gba contract ọkọ ẹ, lọ bá olówó kó fún ní contract, kẹjọ máa ṣe bó ṣe wù yín kó.
Ìjẹ́ òòṣà ṣó tọ́ ikú Sọjí, òfò Sọjí? Ṣé òòṣà tọ́? Ta ló kọ́kọ́ tọ́ra wọn? Who is lying? A ní ẹ máa mú point.
Lórí imú ẹ̀ tó bó ṣe ń sọ̀rọ̀. Ó fẹ́ wá tó
Okay, one second. I think that was where he played mommy's voice. So, Mumbo. Oh, that's you. I didn't know that was you. Oh, yes, it's true. Grace Williams, I know you. I'm the only person that know who you are. I didn't know that was you. I totally forgot. You see, I don't put it on my head. Mo fi sorry. Mi ò fi sorry. Grace Williams, bless you. Love you, sis. Now, I'm going to take that show off.
tọ́ sí mi.
That show, tí mo níbi tó ti play voice Mommy Princess yẹn.
Táwọn ta ni.
Okay? We are still coming back to it. Do you understand what I mean? We're still coming back to it. But this one is an introduction to the show that is coming. I just want you to have an highlight of who Soji Olowoyo is, the games that he is playing. That is why tí mo ṣe kọ́kọ́ ṣe kíni, tí mo ṣe kọ́kọ́ mú yẹn níbi tí mo ti mú. Now, let us go to this show. This show that he had on the 3rd of April, when he started his nonsense, when he started constituting nuisance on Facebook. I'm going to start from 37 minutes. Even though I am still going to talk about that show in full, it's a 4-hour show. But that show over connected to what happened yesterday with Voice Mommy Princess to playing it. Hence, I am going to play that show and I want you to listen to it from 37 minutes, almost 38 minutes. One second. Let us start.
Takọ̀ last ni pé wọ́n gbé oúnjẹ yẹn, wọ́n kó lọ sínú storage. Láti ìgbà yẹn, àgbọ̀n kan mọ́ lórí ẹ̀. Wọ́n pín ní o, wọ́n dá padà ní o. Létà la wá ń gbọ́ pé ẹ wọ́n sanwó pé fún Mr. Bond. Takọ̀ last ni pé wọ́n gbé oúnjẹ yẹn, wọ́n kó lọ sínú storage.
One second, because mo tí a máa wá sórí ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo kàn fẹ́ mú from 37 20.
Takọ̀ last ni pé.
One second.
Even if she takọ̀ last ni pé wọ́n gbé oúnjẹ yẹn, wọ́n kó lọ sínú storage.
Okay, let's just leave it like that.
Láti ìgbà yẹn, àgbọ̀n kan mọ́ lórí ẹ̀.
Let's leave it.
Wọ́n pín ní o, wọ́n dá padà ní o. Létà la wá ń gbọ́ pé ẹ wọ́n sanwó pé fún Mr. Body, ó lọ fi gbowó ara ẹ̀ ra oúnjẹ tó ń bá ká wọ́n ṣàdójú kí ni wọ́n dájú gbogbo ẹ̀rú.
Gbogbo ẹ̀ náà la ṣe nǹkan tù.
Àpọ́sù, kí ló dé tí wọ́n àpọ́sù ni pé òun fẹ́ dáṣẹ́ oúnjẹ kẹ̀, kí ló dé? Ṣé ó ní pé nígbà tó bá lọ gbóúnjẹ tó ń pín bá làwọn ò ní time.
That's 47.
Àpọ́sù ìrọ̀bọ̀ ní time, iṣẹ́ wọn ṣẹṣẹ́ lòun tiẹ̀. Ó lè àpẹ̀pẹ̀ Gbẹ̀ngà mẹ́rin tó wà bọ́tà ara Gbẹ̀ngà tẹ́lẹ̀ sí ní sí ọmọ ẹ ọ̀ka ẹ̀ tí báyìí ẹ tí yàrá ti ń jẹ. Má ṣe o, ìyá ọ̀dẹ jẹ́ Gbẹ̀ngà o.
Ìyá ọ̀rẹ́ jẹ́ Gbénga o, Ọlọ́run. Ó kàn mọ̀mọ́, ó kàn lọ mọ̀mọ́ lọ ba ìyá rẹ̀ jẹ́ ni because n tó ṣe yìí.
Yes. Okay.
Ẹ Sọjí, but you to ask for truck some time ago now. Mi ò béèrè.
Now, somebody now, if it's from 37 minutes 55 seconds, somebody asked Soji a question. Because this show that he staged, he was attacking Mr. Gbenga Sijuwade, which we are still going to start. Ibi tá a ti máa bẹ̀rẹ̀ show Soji tó wà ní orí Facebook gangan nìyẹn. Mo ì máa ṣe analysis show yẹn láti beginning till the end. Okay? Now, somebody now threw in a question. Soji Olowoyo, what about you? But you also asked Mama Olowo for a truck. So why are you getting jealous of Mr. Gbenga Sijuwade? Ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Rọ̀ṣúlà, gbogbo ibo rẹ ti ń gbọ́rọ̀ rẹ̀ dáadáa yìí, mi ò béèrè truck lọ́wọ́ Rọ̀ṣúlà. Ẹ má máa sọ̀tọ̀ kú sọ́dọ̀ báyìí. Èmi mo ní voice Rọ̀ṣúlà lọ́wọ́. Òkè mo sọ lábàdà rẹ̀ tí màá yà, I have Rọ̀ṣúlà's voice with me. Èmi ń gbé mi ń gbà kan lọ́wọ́ èèyàn tí mi ń béèrè kan lọ́wọ́ èèyàn.
You see, this particular one here is very good because I have been looking for where Soji will mention her name, which he has done. So now we have one here. It's good. Ó lóun ò béèrè truck lọ́wọ́ Rọ̀ṣúlà. Ṣé ń gbọ́? Ó ní mi ò béèrè nǹkan kan lọ́wọ́ Rọ̀ṣúlà. Ṣé ẹ mọ̀ pé ó sọ náà ní orí the first níbi tí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹ máa mú point. Ó lóun ò béèrè nǹkan kan lọ́wọ́ Rọ̀ṣúlà. Ṣé ẹ ṣàgbọ́? Continue.
Béèrè kan lọ́wọ́ èèyàn. Wọ́n dà tí I mean, I don't think she's talking about me to anybody anyway, but mi ò béèrè kankan lọ́wọ́ ẹ̀, mi ò béèrè kankan lọ́wọ́.
Ó ní, I don't think she's talking about me to anybody anyway. Mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Offer me something, mo dẹ̀ ní pé nǹkan tó offer mi yẹn mi ò fẹ́. Mo ní tó bá fẹ́ fún mi ní nǹkan mo fẹ́ lélẹ̀.
Ó ní she offered me something. Mo dẹ̀ sọ fún pé nǹkan tó offer mi yẹn mi ò fẹ́. Tí ó bá fẹ́ fún mi ní nǹkan, nǹkan tí mo fẹ́, nǹkan tí mo fẹ́ lélẹ̀. Why would she offer him something? For what? What is the reason tó máa fi offer ẹ̀ ní something? We need him to tell us why she will offer him something, for what reason, for what purpose. Kí ni nǹkan tó ṣe tí wọ́n kàn fẹ́ fi offer ìpókè ó yá o, wá gbà?
Ṣe ẹ okay, that's fine. Èmi ò bí mi ò, I have the recording with them. Okay, my recording again. Yeah, I know the.
Nígbà tó dé offer mi ní kinní yẹn, mo dẹ̀ sọ fún pé mi ò lè ṣe, I cannot do it. And I told her, this is what I want, this is what I want, this is what I want. And she said no, she cannot do it. So, has Soji been threatening Princess Rosula Ato underneath to get something off her that she refused to offer him? For what reason, for what purpose? Is Soji now an armed robber, a criminal that is threatening and that is trying to get something from somebody by force? And what will be the reasons for that? We need to find out. We must find out. We need to know. Because for somebody to say to me, I want this, I want this, I want this, you must do it. Which means that ṣé mo ti ṣe nǹkan sí ẹ lọ́wọ́? Has Madam Rosula done something that she shouldn't have done? That Soji has evidence for? Soji, you need to tell us. We need evidence. Why were you offered those things that you claimed that you were offered?
Do you have a voice note to back it up? Why are you skipping the voice notes? We need to hear the full voice note.
Àbúrò ìkọdà.
Facebook ń ṣe advert lórí fídíò ẹ̀ ni o, ẹ jẹ́ kó ṣe advert wọn tán. Okay.
Mi ò béèrè truck lọ́wọ́ Rosula. Ẹ má máa sọ̀tọ̀ kú sọ nígbà yìí. Èmi mo ní voice Rosula lọ́wọ́. Òkè mo sọ lábàdà rẹ̀ tí báyìí, I have Rosula's voice with me. Èmi.
Now, the voice note that he was trying to use to knock heads, the same voice note that he's been talking about that he has, when he tried to knock head like last week, is the voice note that he played for us yesterday. Now, inside that voice note that he played for us yesterday, what is incriminating there? Ó lóun ní voice wọn lọ́wọ́, ó dẹ̀ play fún wa lánàá. And we cannot see nothing inside the voice note other than the woman trying to offer him something to make his life better, to make him more comfortable in life. Ṣé rí wọ́n ní pé gbogbo ẹni tó bá ń ṣoore láyé kò ń ṣe gbogbo ènìyàn náà lèèyàn máa máa ṣoore fún. And that is why I love Madam Rosula, because when she wants to do anything for you, see, if Mommy Prince, if she promised you anything that she will do something for you, she will do it. Okay? Sometimes now that they are doing all this, that they are, you know, tó fi evil, tó fi pay back goodness. Sometimes she will sit back and relax and take her time. But there is nothing she promised you that she will do, that she will not do. If she says she will do it, she will do it. Even if it will take time, she will do it. That one is guaranteed. And she has a reason for taking her time. Láti máa wò wọ́n. One of the reasons òun lè rí tẹ́lẹ̀ tó ṣe. Ah, wọn ò tí ì ṣe fún gan torí ẹ̀ ti gbàbọ̀dẹ̀. Sometimes táwọn èèyàn bá ń ṣẹ́ ìpè, mo máa play yẹn náà fún yín, màá lọ shop lórí Janet Tutu. Kẹ́ ẹ rí nǹkan tó ṣe sí Destiny Àbíkẹ́ ní olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí. Could it be that some of the èpè tó fi ránṣẹ́ sí Àbíkẹ́? Could it be that bóyá ìmí nínú àwọn èpè yẹn bóyá ó ń ṣiṣẹ́ pẹ̀lú Destiny ẹ̀ ní tòótọ́, yes or no? Màá play ẹ̀ fún yín, ẹ máa gbọ́.
Kan lọ́wọ́ èèyàn tí mi ń béèrè kan lọ́wọ́ èèyàn. Mi ò béèrè kan lọ́wọ́ èèyàn. Wọ́n dà tí I mean, I don't think she's talking about me to anybody anyway, but mi ò béèrè kankan lọ́wọ́ ẹ̀. Mi ò béèrè kankan lọ́wọ́ Rosula. She offer me something. Mo dẹ̀ ní pé nǹkan tó offer mi yẹn mi ò fẹ́. Mo ní tó bá fẹ́ fún mi ní nǹkan mo fẹ́ lélẹ̀. Ó lè lóun ò lè ṣe é. Okay, that's fine. Èmi ò bí mi ò I have the.
Mo ní tó bá fẹ́ fún mi ní nǹkan, nǹkan tí mo fẹ́ lélẹ̀. Ó dẹ̀ sọ, ó lóun ò lè ṣe é. I can confirm to you that he definitely went to Madam Rosula for help. Probably Madam Rosula looked at it and said, "Ah, ta ni ẹ̀ ń bo mo ti mọ̀ ẹ́ rí? Ah ah. Báwo ni mo ṣe máa fún ẹ nírú adúrú help tó tó bẹ́ẹ̀ yẹn? Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Mi ò mọ̀ ẹ́ rí náà, ṣé ó ṣiṣẹ́ owó sí mi lápò ni?" What he wanted, she didn't do. He listed the list, the things that he wanted, and she probably looked at it and think to herself, why would I give you that? What have you done for me that will make me offer you something like that? I'm not doing it. And straight away, he started threatening her, blackmailing, trying to force her to do what he wanted by lying, blogging, vlogging her on Facebook. This is what some of them that call themselves bloggers, this is what they have been doing. Blogging people wrongly, lying on people just to take money from them. When they see somebody that is wealthy, they will bully that person.
Just to collect money from them. Because they believe that by the time tó máa bully wọn, tó máa frustrate wọn, lie on them, twist things around, people will have no choice than to say, okay, oh yeah, wá gbà. Not with Madam Rosula. You will cry. You will blog, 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 tire. Wàá blog èmi àfẹ́ bọ́. Wàá abuse ayé àfẹ́ bàjẹ́. One P, one kan, you will not get it.
I record it tèmi. Yeah, I record her. Yes, I won't lie. I do record her. Of course, I do record her. I've got a lot of her recording with me. Wọ́n lè gbé mi lọ sí kóòtù náà. Yeah, mo ní record ẹ̀ lọ́wọ́ náà. So mi ò béèrè lọ kọ́kọ́ lọ́wọ́ Rosula pé kí n lọ bá wọn pé àmọ́ mi ẹ̀fún. No, mi ò ṣe náà. No, I have it with me. Ṣé bá máa sọ̀rọ̀ pa truck or whatever. Meanwhile, even if she decided to buy me a truck in United Kingdom here, mo máa ta ni. I'm telling you now, I will not use it. Mo máa ta ni lẹ́sẹ̀kẹsẹ̀ bá fi tó dé báyìí tó ní pé à ẹ fojú kọ́ máa carry your truck somewhere o. Máa tà mọ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ni. Ìbá jẹ́ take iná fún mi ni màá gbà ni. I will not use it.
Do you know how much a truck will cost? Láti ra big massive truck for Soji. Irú àwọn truck tó bá wà yẹn. Do you know how many millions of naira it will cost? I can bet my life on it. Without anybody telling me that what Soji Olowoyo Abraham Coker, what he wanted from Madam Rosula was a truck. She probably thought to herself, truck ibao, abulu, oh, come on, what have you, how can I buy you a truck? Nílùú òyìnbó. The fact that he didn't get that truck that he wanted, he wanted something else. And the thing is, if Madam Rosula is going to buy Soji Olowoyo a truck, is she going to buy him one truck, two trucks, three trucks, four trucks? Do you know how much they cost? She's blackmailing her because he didn't get a truck. This is what they have been doing on social media to innocent people. Soji Olowoyo wanted a truck from Madam Rosula. He didn't get it. He didn't get a truck, and he started bullying and slandering her, recording her voice without her permission to play on Facebook, twisting her words, and so on and so forth. We are not stupid. Let us continue.
She decided to buy me a truck in United Kingdom here, mo máa ta ni. I'm telling you now, I will not use it. Mo máa ta ni lẹ́sẹ̀kẹsẹ̀ bá fi tó dé báyìí tó ní pé à ẹ fojú kọ́ máa carry your truck somewhere o. Máa tà mọ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ni. Ìbá jẹ́ take iná fún mi ni màá gbà ni. I will not use it. Sọjí Sharpman lèmi ilé fi yọ pé mo ti wá. Bàbá mi olùṣàgùtàn ni Sharpman lèmi tèmi.
He also confirmed that he is a sharp man. I don't know who is flagging me, but ìwọ tó bá tẹ flagging lórí fídíò mi, kì í san fẹ́sàn, kì í wọ̀ fẹ́wọ̀, torí mo rí kíní yẹn sìn tó sọ pé kíní kan ọmọlé igbó ìrídìí ìjókòó. Tó bá tẹ flagging lórí bí lórí kíní tí mò ń ṣe, ikú òjijì ló máa pa ẹ́ dànù. Tó bá tẹ flagging lórí bí, ikú òjijì ló máa pa ẹ́.
Don't mind her. Soji said it many times. He didn't need what she offered. No! Mo rí mọ nǹkan tó mo tó ní kí wọ́n gbà. Pé kí n lọ máa kí n pé kí n lọ ṣe igbá kan kan mo ní no, mo ní mi ò fẹ́. Mo ní this is what I want. Mo sì ní kí náà nǹkan tí mo fi tí mo fún.
He also confirmed, ó ní èmi mọ nǹkan tó sọ wípé kí wọ́n á gbà, which is the cab office. Ó wá sọ, ó ní the list of it, ó ní mo sì fi síbi fíríjì mi gan. Ó lóun ló wà níbi fíríjì yìí. Ó ní this is what she wanted me to do, this is what she wanted to offer me, but that is not what I wanted. Let's keep the love button rolling. Olórí burúkú kan ti wọlé, ń tẹ̀rẹ̀ dẹ̀. Wèrè kan ti wọlé, ń tẹ̀rẹ̀ dẹ̀.
Màá wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín sìn. Ẹ máa bá wa bá ètò yìí ká lọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ òun ni màá sọ fún yín. Continue.
Even if she decided to buy me a truck in United Kingdom here, mo máa ta ni. I'm telling you now, I will not use it. Mo máa ta ni lẹ́sẹ̀kẹsẹ̀ bá fi tó dé báyìí tó ní pé à ẹ sọ tó come and carry your truck somewhere o. Máa ta mọ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ ni. Ìbá jẹ́ take lọ fún mi ni màá gbà ni. I will not use it. Ọmọ Sharpman lè mí. Sọjí Sharpman lè mí ilé tí lọ́gbọ́n mo ti wá. Bàbá mi olùṣàgùtàn ni. Sharpman lè mí tèmi. Don't mind her. Soji said it many times. He didn't need what she offered. No! Mo ní mọ nǹkan tó mo tó ní kí wọ́n gbà. Pé kí n lọ máa kí n pé kí n lọ ṣe gbà kan kan mo ní no, mo ní mi ò fẹ́. Mo ní this is what I want. Mo sì ní kí náà gan. Nǹkan tó mo fi kí mo fún gan. Mo sì ní owó àwọn òun ni mo fi ìgbà àwọn ọ̀dọ́mọ́. Nǹkan tó mo sọ fún. Ó ní pé òkè, ó ní kí n lọ ṣe wá bàbá mo lè lọ sọ fún yẹn. Ó ní ẹ Sọjí, she sent your daughter to orí ẹni burú ni burúkú alámàlà. Ẹ jẹ́ block ẹ̀mí off. Mi ò lọ́mọ Nàìjíríà. Ṣé wọ́n ilẹ̀ tó kọ́ kí nìyí ni?
Ẹni yẹn wá kọ nǹkan kan síbẹ̀. Ó ní she sent your daughter to university. That is Pelumi. Do you remember last week when we were talking about Pelumi? Soji Olowoyo said he had no daughter. Soji Olowoyo said Pelumi has nothing to do with him. Now, Soji Olowoyo said he did not go to Madam Princess for anything. Mo wà ní 40 minutes. I can now prove to you. Okay, before I show you this design, let me sit down because I wouldn't want to forget. With the statement of mi ò ní ọmọ kankan, èmi kọ́ ni mo lọ bá, òun ló wá bá mi. What did Soji Olowoyo, how did Soji Olowoyo, how did he connect to Madam Rosula when he wanted admission for Pelumi in university? Oh, I've never gone to her for anything. I didn't ask her anything. Pelumi that Soji Olowoyo bought on Facebook. How did Soji Olowoyo connect to Madam Rosula when he wanted Pelumi to be given admission to the university? So now we have a point that he has actually asked her for something before, which is Pelumi. Who connected Soji Olowoyo to Madam Princess when he wanted Pelumi to go to university? Now, last week he had another show and he said, Pelumi is not my daughter. Mi ò mọ̀ rí, mi ò bímọ kankan síbi kankan. The only ọmọ tí mo ní, àwọn ọmọ mi ni wọ́n wà nínú living room mi. Wọ́n ti ń flag mi seriously. Bóyá fídíò ìbóyá máa end in sin, I don't know. I can see the flagging here. Jẹ́ máa keep an eye kí n máa wò ó bí. Mi ò lọ́mọ kankan o. Mi ò, Pelumi ò kí ń ṣe ọmọ mi o. Why did he, Soji Olowoyo, say last week that Pelumi is not his daughter? Because he wanted information from Pelumi. Information about other people's children that are in that university that he wasn't getting. Now, what exactly caused the problem? And why is Soji Olowoyo attacking Madam Princess Rosula? How do you know if you're being flagged? You will know because it will freeze. Won't freeze on this side. Won't freeze on this side. Ó máa ń ṣe paka paka paka. If you are watching it from another phone, wàá mọ̀, ó máa máa ṣe paka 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 paka.
Admin, I hope you're on board. Continue. Màá sọ nǹkan kan fún yín sí.
Lọ́wọ́ mi pẹ̀lú mi ò lọ́mọ Nàìjíríà. Hello, Bukky Alámàlà is Cranberry. Wèrè ló ń ṣe yẹn tiẹ̀. Mi ò rò pé òun ni, mi ò rò pé Bukky Alámàlà, mi ò rò pé òun ló ń jẹ sórí Alámàlà. Mi ò lọ́mọ Nàìjíríà, mi ò lọ́mọ Nàìjíríà. Sọjí, what is your problem? Ẹ jẹ́ kí n, what is your problem? What is your problem? You are wearing Christmas t-shirt. Ṣé kí n máa wọ̀ eré mu nìkan mi? Mo lè ṣé mi lè wọ́ ni? Mo lè wọ ikọ́ mo ṣe wọ, mo like kí ni yẹn rí, mo like ẹ̀. Mi ò lọ́mọ Nàìjíríà, mi ò bímọ káàkiri, ọmọ ọba ọmọ mi wà nílé mi. Àwọn Gbẹ̀ngà àsìkò adé ló lọ́mọ Nàìjíríà. You already told us what she proposed to you. You don't want. Honestly, mi ò mọ̀ nǹkan tó máa wọ̀ ẹ̀tọ́ kó máa kọjá kọjá kó. Mo máa block Bukky Alámàlà yẹn o. Ẹ aṣọ, ẹ jẹ́ kí n block ẹ off. Mo bọ́, ẹ jẹ́ kí n wo. Tó bá fi kọ̀ orúkọ, máa block ẹ off. Sọjí, Bukky Alámàlà is Dorcas. Ẹ̀ẹ́ pẹ̀lú mi is your daughter.
Imagine.
Ẹ jẹ́ kí n block ẹ ní off. Ẹ má bínú. Ẹ jẹ́ kí n kọ́ save kí ni mi.
We're still coming back to this show.
Watch later. Wọ́n bá wa wà lórí 16 minutes. Àwa lórí 16.
Tó bá ṣẹlẹ̀ pé tí kinní tó bá cut off, because tó bá cut off, I wouldn't want to start again, and you understand? Tó bá ṣẹlẹ̀ tó bá cut off, we will continue another day, okay? Just in case tó bá cut off, I will come back. Not tomorrow. I think the next show is going to be on Monday now because I'm busy for the weekend. I need to redo my hair. I need to do Oyin's hair as well. So tó bá ṣẹlẹ̀ tó bá cut off, a tún pàdé ara wa níbí tó bá dijọ́ Monday. Or I can better still, I can do audio.
Mọ́mì kí ni wọ́n dùn bí.
Orí 16 minutes la wà. Ẹ jẹ́ kí n block yẹn tó pè ní Bukky Alámàlà yẹn kúrò.
Okay, ibi tí mo fẹ́ gbọ́ ní ibẹ̀ yẹn nìyẹn. Níbi tí mo play fún yín sí yẹn, ibi tí mo fẹ́ gbọ́ nìyẹn. Like I said, we are still going to have a full show into all those programs. Now, kí ni nǹkan tó fa wàhálà? I'm sure a lot of you would want to know. Kí ni tó fa wàhálà? Why is he misbehaving? Why is he acting the way he's acting? Why did he change all of a sudden? What could make somebody change? Ah, okay, this is ongoing. Let me have a look. Ah, what did, Baba,
Ẹ̀yin obìnrin, ìsàn tẹ bá fẹ́ tí ò bá rò ẹ̀kú iṣẹ́.
Uncle Agbẹ́dẹ́gbẹ́yọ̀ múra gan ni o.
Ẹ̀yin ọmọge, ẹ̀gbọ́n, ìsàn tẹ bá fẹ́ tí ò bá rò. Ó yá ẹgbẹ́ o, ẹgbẹ́, ẹgbẹ́ o, ẹgbẹ́ o, ẹgbẹ́ o.
Àwọn tó ń ṣe birthday ni ẹ o. Àwa ti parí parí. Okay, I don't know. Ó lọ, ó lẹ́tìkẹ́ o.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété.
It's very nice. This is nice.
Ìlú àti bàbá ewúrẹ́ jẹ yán o, ìlú àti fìkà àgùntàn jẹ kà. Ìlú àti ṣe bẹ́ẹ̀ la fi jẹ kà náà tó mọ̀ gbọ̀nyẹn nílé Akíntọ́lá bàbá Lámilámi. Àrẹ̀wé ètò ni wọ́n ọmọ ọkọ lógún ọmọ rẹ̀. Níbi bàbá yẹn kọrí sí lọ́gbọ̀mọ̀ṣọ́ ni wọ́n ń pè lókè lẹ́yìn, ibi tó bá sí ni wọ́n ń pè nísàlẹ̀ àbá.
LPD Couture Collection.
Ibi tó pa kátá sí ni wọ́n ń pè lókè akátá, ibi tó pa pàdé sí ibẹ̀ lókè àbá ẹ̀. Ìyẹn lÓgbómọ̀ṣọ́ ajílété.
I'll watch it later. Let me do this so that
Watch later.
I can get this done with. Okay. Fìlà bọ̀dá gbédègbẹ̀yọ̀ yẹn mú yes. Ó ga gan ni, tó ga sókè gidi gan. Kí ni nǹkan tó fa problem with Soji Olowoyo? When everybody was constituting their nuisance on Facebook and they were attacking Mama Rosola, like I said, Soji Olowoyo doesn't have a direct contact to Mama Princess Rosula Hato. So, Mommy stopped replying people's inbox messages. And that includes everybody. Everybody.
The people that she believed that, okay, maybe I want to associate with you still, she took with her on her WhatsApp, and she was still having a normal relationship with them. But people like, you that you have anything to do on Facebook, blah, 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 blah. Even if you send her a message via her inbox, she will not reply you. I believe what caused the problem is the fact that Soji Olowoyo was constantly sending messages to Mama Princess Rosula Atu's inbox on Facebook, and Mommy wasn't replying. And he needed a reply because he knew that some people are still connected to her. What about him? Why is he not getting the reply? Now, where he shoot himself in the leg is this. When he wasn't getting the reply, he started staging shows. A couple of times, he abused her, blah, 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 blah. That was last year. So, she probably kind of see through him. Probably maybe she didn't know the kind of person that he is when she used to talk to him. If I thought she used to talk to him one-on-one and not via somebody else. So she kind of had an idea of who Soji Olowoyo truly is. And he wasn't replying his messages. He wasn't replying, sorry, she wasn't replying his messages. She wasn't paying attention or whatever. She just ignored. In fact, as a matter of fact, she ignored everybody on Facebook. You cannot go into her inbox and message her and she will reply you. She will not reply you. Because after a while, what we'll be hearing is, oh, they are the one that came into my inbox, yo. She came into my inbox to come and ask me that what did I want? What do I want? So what made him freaked out, Soji Olowoyo, is because he wasn't getting any reply from her or any responses. Soji Olowoyo, you and Abe Rufus, you have been attacking Madam Princess Rosula for over 6 months. You have been blackmailing her on Facebook. The main reason herself and Abe Rufus came for me was that I didn't give them our WhatsApp number. Without even being told. I knew it. And Soji Olowoyo is not the only person that is having this problem. There's another lady on Facebook as well. They call her Elaine. Elaine Gbemi Ogundimu. She has also been looking for a number, contact on WhatsApp. She has tried so many people to get her contact. Himself, sorry, yes. Sorry, just a moment. Can you tight? She has made so many attempts to get her contact. Now, she is a public figure. You don't expect every Dick and Harry to have a contact number. Except, of course, if somebody distributes it out. There are so many people that she has helped that she doesn't even talk to one-on-one. And all of you, you keep proving yourself. Those of you that you are coming for her and all of that, you keep proving yourself all the time that you are a nuisance, that you are. Blackmailing, frustrating somebody just because you want something from them. Soji Olowoyo, listen and listen good.
I will not stop staging these shows. I will continue on this particular program. The whole world, everybody must know who you are, how evil you are, how manipulative you are, how you are trying to do what? To bully a woman. You've been bullying women for a very long time. And you are trying to bully, slander Princess Rosula Atto just because you want to get money from her. And you have been blackmailing her on Facebook with voice note. Voice note that doesn't make sense. I need a voice note where Mama Rosula said, Soji Olowoyo, lọ pààyàn kan, Soji Olowoyo, lọ bá mi blog this. That is the kind of voice note I need. I need a voice note where she said, oh yeah, lọ máa jà o, because that is what you people claim that she does. Not that shit that you played yesterday. Because that shit you played yesterday is like you're just shooting yourself in the leg. I hope you all enjoy this introduction to Soji Olowoyo series. Tá a bẹ̀rẹ̀ lórí platform yìí. Tó dẹ̀ máa continue lórí platform yìí. Mo lè continue lọ́la. Mo lè continue lọ́jọ́ Monday. This is just an introduction. We are going to have different part to it. Soji Olowoyo will not bully somebody like myself. It will not manipulate. It will not use somebody like myself to destroy people on Facebook, to play stupid, senseless voice note. It will not. And I hope everybody, most especially women, I hope everybody will come along and join me in fighting this battle. I hope we are not going to be selfish to one another. I hope we are not going to be biased. I hope we are going to say it as it is, the truth. I am going to start tomorrow or maybe Monday on the show, the one that he had, the very first show that he had on the 3rd of April, 2000 and what? 2021. We're going to start on it and we're going to continue from there. By the time I finish this particular series of Soji Olowoyo, Ìgbésí ayé Soji Olowoyo, you all will know the kind of person he is, how manipulative and how stupid he is. I hope you have enjoyed this show. My name is Dorcas Adeyinka, the CEO, the boss lady, the managing director of LPD Couture, LPD Couture by Lady Polo D. I am a product. I was empowered by Princess Rosula Atto under a foundation scheme. She is a philanthropist. I will continue to stage my show. I will continue to state the truth. The empowerment is for positivity, not for negativity. I am a product of Rosula Foundation. Under Rosula Foundation, this shop, it's an empowerment under Rosula Foundation scheme. I will continue to talk until I finish with the truth. Come with the lies and I will finish you with the truth. Till I see you again. The outfit that I'm wearing is LPD Couture Collection. We have it in different styles, different colors, beautiful collection. LPD Couture by Lady Polo D. I am the CEO, the boss lady of LPD Couture by Lady Polo D. I am also the managing director of House of TMS. I control what goes on on this platform. Don't forget, for all your spiritual herbs, contact www.esabodspiritualcenter.com. And of course, for all your skincare products, www.cqbeautyhaven. Aṣọ tí mo wọ̀ LPD Couture Collection ni. Mo máa sáré fẹ́yọ́ kan ọ̀yìn sí kí n tó máa lọ. Thank you very much for watching. Tó bá dẹ̀ wá cut off nígbà tí mo bá fẹ́ ṣe kí ni, tí mo bá fẹ́ sáré bọ́ ilé, kí n sáré fi the other top sí. Then that mean pé mo máa ṣe kí ni, mo máa rí yín lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ nìyẹn. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ tó o bá sọ̀rọ̀ níbi tí mi ò ti ní kó sọ̀rọ̀. Àbólórí burúkú ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tó ṣẹ̀dá ẹ̀. Ṣé ò ń ṣe pé ó wọ wèrè? Ṣé ò ṣì èrè? Let me just change my outfit.
You very much, Moreni KG. Thank you.
Àmì Ọlọ́run tóbi. Àmì Rosula gbéga. Adéyínká gbéga o. Ayọ̀dìsá yé mo bọ̀rọ̀ dé o.
Igwe, Igwe, Igwe. Onye dịka Chukwu, Ọbanicha, Ebu, Ebu, Igwe.
Ọ̀làlàlàlà. Dọ́kàsì gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́ jẹ́ àdọ́kàs. Dọ́kàs. Ọ̀nà tó bá hùn mí mo lè gbórí mi gbà o. Àdọ́kàsì dọ́kàsì mi Adéyínká olójú àrédè ò máa gbà. Àdọ́kàs. Ó ṣe mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Àgùnbàjẹ́ ò ní kàn ẹ́ o. Àmín. Àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà Dọ́gàs. Àyùn lọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu yóò Dọ́gàs. Ibi tó ti dórí òní padà dìrú. Ìwọ yóò máa jó rí. Òkè ó sì ṣe ìrù. Dọ́gàs. Ìwọ yóò máa lékè ṣá. Lọ́jọ́ ayé rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ ṣàkí Dọ́gàsì mi o.
Aṣọ lanta o.
Rosula méje bá yá gbàdúrà sí kan ló ń gbé ọkùnrin bí ẹni láyé láyé. Mẹ́lẹ̀ ṣàìkí Dọ́gàsì mi o. Ọmọdé yìí dùn gbogbo mẹ́lẹ̀ ṣàìkí Dọ́gàsì. Ọmọdé yìí dùn gbogbo mẹ́lẹ̀ ṣàìkí Dọ́gàsì.
What's that? Ó dà pé fóònù yẹn ti kú ló ṣe ń freeze.
Bóyá ṣe fara ilé ló tún ṣe falẹ̀jọ mẹ́lẹ̀ ṣàìkí Dọ́gàsì.
We have something here, hold on.
Rosula ọlọ́jọ́ yìí bí o mẹ́lẹ̀ ṣàìkí Dọ́gàsì. Ẹgbọ́n nọ́mbà yìí tí mo fẹ́ ṣe fún Rosula. Rosula máa ń gbọ́ nọ́mbà yìí bọ́n ṣe gbé wá rọ́ọ̀mà tìrìà ni a ò tí ì fi mọ́ lérí ọlọ́lá tí mo kì í Rosula mi.
Bracelet wow.
Ó gbọ́ olówó ní Rosula nọ́mbà yẹn ò tí ì kú máa gbé jáde ní kíákíá. Ó ṣe mo dúpẹ́
Show some love to
Èèyàn lọ kì í dọ̀ka sí i o.
Show some love to Mommy Ore Dollar and of course Mommy Ore Olua.
Ṣé mo dúpẹ́?
Alayomi.
Gbangba lóde kùn ní kedere abẹ́ wò. Ìgbà ọkọ ìgbà àdá. Ọ̀hún darí sókè. Òkè òtí bẹ́ẹ̀ ló òkè ọjà. Dorcas ẹni borí rẹ̀ láyé ìdá o. Rosula ẹni tó bá borí rẹ̀ níbi o. Alaba wọn jẹ wa láàlágbọ̀n. Rosula nọ́mbà yẹn ò tí kún. Ó kẹsẹ̀ méjì péré. Kó lè dó dídí torí Ọlọ́run Rosula ọlọ́lá. Yá kọ́kọ́ ṣe léyìí, ó yá mọ ní. Rosula pè mí o, òun jẹ́. Yéèbà